Abá Adéyínká, Chief Adéyínká, Dorcas Adéyínká, bá wọn dúpẹ́. Sọ̀nà bàjẹ́ ṣe wà pa. A bá wọn dúpẹ́, a bá wọn jọ, a bá wọn yọ̀. Awo ló pé fún mi lọ́lá. Àwọn yìí mà, ẹ má bínú, mi tètè orúkọ yẹn. Mummy Margaret Emmanuel, ẹ má, ẹ káàbọ̀, ẹ kúrìn. A bá wọn dúpẹ́, a bá wọn yọ̀, torí kíni? Torí oore ayọ̀ àti àlàáfíà tí Ọlọ́run ṣe sí ìdílé wọn. Ẹ lè expect kí àwọn ọ̀tá rírú oore báyìí, kẹ́ni kan má pariwo, kẹ́ni kan má palàǹgà, kẹ́ni kan má dùn. Ọ̀ ṣe ní dún. Kí lẹ́yìn náà ń sọ báyìí? Ọlọ́run dìfọ́ tìlú àwọn ọ̀tá yẹn ní kan má kì. Báwo lẹ ṣe fẹ́ kán react sí oore ìdùnnú tí Ọlọ́run ṣe nínú ayé wa? Báwo lẹ ṣe fẹ́ kí wọ́n react? Ṣe fẹ́ kọ́kàn pick, kọ́kàn gba oore yẹn bẹ́ẹ̀ yẹn, kọ́kàn dẹ̀ lọ sùn? Kò possible. Ṣóre tán ti try, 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 tọ́lọ́run ò gbà fún wọn. Ìmí inú wọn wá títí wọn rí. Ìmí inú wọn ń sunkún lójoojú méjì, ó fowó wá títí kò rí. Ìmí ìdá ń rí nǹkan kó báwọn ló ń ṣe oúnjẹ sí ṣáláńgá kiri ní kílẹ̀ wá sọ wípé àwa ní dúpẹ́ fọlọ́run fún aláwa yọ, àwa dúpẹ́, thanks and worship. Àbẹ́rẹ́ bá sọ ṣé praise and worship làwa ń ṣe níbí báyìí sẹ́. Ọmọ wa máa pé 41 days gbáko tá a máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, tá a máa yọ̀ pé hébà, Ọlọ́run ò wá fún wa, ó wá fún wa ní akọ akọlò gidan. Kò easy.
Wọ́n bá tí ò jẹ́ káyé sọ pé kò wá tán fún mi. Tẹ bá wọwọ́ mi, Adéyínká, ọmọ tuntun ni mo gbé dání.
Bẹ́ẹ̀ni.
Torí wípé ayé fẹ́ sọ pé kò wá tán, Ọlọ́run ló pa àwọn lẹ́nu mọ́ o. Wọ́n fẹ́ dúró.
Ẹ jọ̀ọ́, gbogbo nǹkan tá a bá ń wá, orin yìí tí bá ń gbọ́ báyìí, ó máa ń fún mi ní goose pimples all over mi ni, because it's like pé bígbà kéèyàn máa minister séèyàn pé, ah, ó rí re, ó rí orí Ọlọ́run, ó rí orí ayọ̀ Ọlọ́run tọ́lọ́run ṣe fún ẹni. Kò easy. Ẹ gbọ́ tí orin, ẹ gbọ́ àwọn ọ̀rọ̀ tó lórin wá ń fi sí àwọn orin yẹn, àwọn ọ̀rọ̀ gbàǹkan bì, àwọn ọ̀rọ̀ téèyàn máa jókòó, téèyàn máa gbọ́ báyìí, tómi dẹ̀ máa jábọ́ lójú ẹ̀, tí ò ní mọ̀gbà tó máa lọ sórí ìkúnlẹ̀, tó máa sọ pé Olúwa, mo ṣe ó ṣe é. Kò easy. Ẹ gbàgbé, we are talking about 18 solid good years here. Ẹlòmíì ti gbàgbé, ẹlòmíì ti wò pé mo ṣáà ti bí kan kí n gbàgbé ẹ. Ọlọ́run wá wò pé mi ì gbàgbé ẹ. Ọlọ́run ní Dorcas Adéyínká, mi ò gbàgbé ẹ sẹ́. Ó ní nǹkan kan tí mò ń dúró, ó ní nǹkan kan tí mò ń wò after 18 good years. Bẹ́ẹ̀ ni Ọlọ́run wá ṣe kíni? Ọlọ́run wá dé wa ládé ògo, ó wá fún wa ní ọmọ alálùbáríkà, ọmọ ọba Tadéníkàwò. You are blessed.
Kórìí náà ṣiṣẹ́ kan bá lè sọ pé ṣe máa wí fún. Gìràgìrà rẹ̀ ti pọ̀ ju àfìgbà tó padà tẹ̀. If not because of you, ìyà ọba jẹ́ Adéyínká gidi.
Bẹ́ẹ̀ ni, ẹ bá rántí gbogbo last year, kò sí nǹkan tí wọn ò gbẹ́lẹ̀ tọ́ làwọn fẹ́ fi ṣe kòtò fún wa. Ṣáà ti gbàgbé ni? Ṣáà ń sùn ní? Ẹ dìde, ẹ má sùn, jí má sùn. Ṣáà ti gbàgbé last year ní irọ́ lọ, ṣìṣe pànìyàn, ṣìṣe pànìyàn, ṣe pànìyàn, ṣe pànìyàn, ṣe pànìyàn, kò sí tán ṣe tán. Inú wọn ń dùn báwọn ti gbẹ́ kòtò sílẹ̀ sẹ́, ó yá, ó kú bó ṣe fẹ́ kúrò. Àmọ́ wọ́n ti gbàgbé pé Ọlọ́run wà. Níbo lọ́fọ̀ Ọlọ́run sí nígbà náà? Ẹ ti gbàgbé. Show upon show, show upon show, show upon show ló ń lọ àsìkò yìí last year. Show upon show, show upon show ló ń gbé lọ, gbé bọ̀, gbé lọ, gbé bọ̀. Nígbà tó lọ́wọ́ máa dọ̀tí ojú wọn kọ́, àwọn ọlọ́wà dẹni tó ń sá kiri ń sìn. Ó yẹ k'evidence wà. Ṣèbẹ́ ilẹ̀ ló pààyàn àárí wọn, wọn kó nǹkan kan sílẹ̀. Wọ́n ń sá kíjokìjo, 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 kíjo kiri ni wọ́n ń sá kíjokìjo, kíjokìjo. Àwa rèé o. Yàtọ̀ sí pé gbogbo kò tó wèrè tọ́ láwọn ọgbẹ́ tí baba ńlá kú wọn ló kó síbẹ̀ tó já wọn lójú ti padà bọ̀. Ọlọ́run tún wá gbé oore má lè gbàgbé, ó wá gbélé wa lọ́wọ́. Ọmọkùnrin làǹtìlanti, òun lọ́lọ́run ṣe kíni, òun lọ́lọ́run fi dádé ògo fún wa sẹ́ẹ̀. Kí la wà ní sọpẹ́ fún? Kí ni inú wa ò ní dùn fún? Kí ni ìdí tẹ́ ẹ fi rò pé àwọn ọ̀tá tó ń ti rò pé kò sí ni, kò sí bí Dorcas ṣe fẹ́ gbégbà, kí lẹ rò pé wọn ò ní máa sunkún sí? Ẹ kí lẹ rò pé wọn ò ní máa sunkún sí? Mo gbádùn yín.
Adéyínká gidi. Ísírẹ́lì rẹ̀ ò ní kú sọ́wọ́ Fáráò lÓlúwa wí. Bàbá ti sọ Hámánì wọn rọ̀ sórí igi tí wọ́n rí fún Mọ́dékàì rẹ̀. Àwọn tó fẹ́ fi ẹ́ ṣe yẹ̀yẹ́, ṣèbójú wọn ló ń padà bò.
Bẹ́ẹ̀ni, mo ti sọ fún yín pé àwọn nǹkan kan wà tó jẹ́ pé a ní ìdá tí máa ṣe olóyè ìbẹ̀rẹ̀ kó ní dá fún ẹ. Àwọn ṣẹlẹ̀, àwọn ọ̀rọ̀ báyìí la fi máa ṣíra wa níṣì tí tá a dẹ̀ gbé láyé ọjọ́ òun wá ká fi back ẹ̀ up ló bá tán. Àwọn ò ní máa roll báwọn ṣe ń roll láíláí. Àwọn ò ní máa pariwo báwọn ṣe ń pariwo bí ẹni tó fakarẹ́ǹdì. Irọ́. A gbọ́dọ̀, game wa gbọ́dọ̀ máa yàtọ̀. Game wa gbọ́dọ̀ máa ṣe kíni, ó gbọ́dọ̀ máa yàtọ̀, kò gbọ́dọ̀ máa rí bákan náà, kò gbọ́dọ̀ máa jẹ́ bákan náà. Kò yẹ yín? Ẹ gbọ́ nǹkan tó lórin wá sọ ń bẹ̀ yẹn. Ẹ jẹ́ bá yín dá padà sẹ́yìn.
Ẹ ṣé o Jésù wá wí. Bàbá ti sọ Hámánì wọn rọ̀ sórí igi tí wọ́n rí fún Mọ́dékàì rẹ̀. Àwọn tó fẹ́ fi ẹ́ ṣe yẹ̀yẹ́, ṣèbójú wọn ló ń padà bò.
Àwọn tó fẹ́ fi ẹ́ ṣe yẹ̀yẹ́, ṣe bójú wọn ló padà bó. Ṣojú wọn bó àbí òbó? Ṣojú wọn bó àbí òbó? Ìyẹn lẹ ṣe rí lọ. Bring out your belly. There is no pregnancy. This is a high. This is 1 by 2. This is 2 by 2. Ojú wọn bó ni ẹjọ. Ojú wọn bó sí oore alálùbáríkà, oore ire, oore ìdùnnú tí Olúwa ṣe fún wa sẹ́. Ojú wọn pa kànnàkànnà. Alákọ̀ọ́kọ́, irọ́ ni sẹ́, ó parọ́ ni. Ó dọ̀bí ikùn máa ń tóbi.
Wọ́n tún rán àwọn èèyàn lọ ṣọ́ọ̀bù lọ wò pé ṣé lóòótọ́ lárábìnrin yìí lóyún. Ẹ wo, in fact, I always tell people pé ṣé rí, for the next 41 days, violence kọ́ lọ̀rọ̀ wa kàn. Praises, ijó, thanksgiving, ijó ọmọ, nítorí pé oríṣiríṣi nǹkan náà ti gbé ìgbésẹ̀ lóríṣiríṣi tọ́lọ́run tó jẹ́ pé pàbó lọ́lọ́run jẹ́ kó já sí. Nígbà ẹ rò pé bí àwọn ti lọ check tó sọ pé àwọn fẹ́ rajà tán wọlé wá bá Boss Lady shop, ṣé ẹ mọ nǹkan tó wà lọ́kàn wọn? Ṣé ẹ mọ ohun tí wọ́n fẹ́ ṣe tọ́lọ́run ò gbà fún wọn? Ṣé ẹ mọ oríṣiríṣi nǹkan tó ti máa tọ́lá?
Ẹ ṣé o Jésù.
Wọ́n tó wá sórí ìkànnì láti wá ṣe show. Ṣé ẹ mọ ojú oríṣiríṣi nǹkan tó ti máa tójú bọ̀? Ṣé ẹ mọ oríṣiríṣi nǹkan tó ti máa lẹ́gbà, bàbẹ́ gbà, bàbẹ́ gbà, bàbẹ́ gbà síbí, bàbẹ́ ṣe bá bàbẹ́ ṣe tọ̀hún? Ojú tì wọ́n, ojú wọn bó. Òun lolórin yẹn fi sọ pé tó já àwọn ló padà tójú wọn bó, ojú wọn bó seriously. So ẹ lè expect wọn kọ́ má sunkún, kọ́ má pariwo lórí ayọ̀ ọmọ alálùbáríkà tọ́lọ́run fún wa. Mi tí ì kò sí bí ẹ ṣe fẹ́ ṣe. Ẹ má jẹ́ ń tàn yín. There is nothing on earth tí Boss Lady máa gbélé tó fẹ́ fi convince anybody. This is a glaring fact ní pẹ̀lú gbogbo videos tó ti wá síta yẹn. Mo kọ́ sórí show, mo ní ẹni tó bá lóun ò róyún kò rí nǹkan kan. Ẹni tó bá ní gbogbo bóun ṣe rí fọ́tò yẹn, òun ò rí nǹkan kan tó jọmọ́ bẹ́ẹ̀ lẹ́, ẹ bá mi sọ fún onítọ̀hún náà pé kò rí nǹkan kan. Ṣé láwọn kan wà, Association of never do well ni wọ́n.
Jagunjagun.
Kò sí bẹ́ẹ̀ ṣe sọ pé ẹ fẹ́ wẹ̀, ẹ fẹ́ yán kọ̀ọ̀kan níwájú wọn. Àwọn kan wà, wọn understand, wọ́n ní ìdí kéèyàn fún wọn ní facts pé, oh, this is the kan tó wò pé okay, bọ́rọ̀ ṣe rí rè. Àwọn kan wà, wọ́n mọ̀ pé rọ́lá àwọn ń pa. Kò sí ní tẹ́ ẹ fẹ́ sọ, kò sí ní tẹ́ ẹ fẹ́ sọ fún wọn tẹ́ ẹ expect pé wọ́n máa follow super yín, because tó bá sọ pé àwọn fẹ́ agree sí nǹkan tẹ́yìn sọ, ẹ̀yin ò mọ̀ kó máa bá stand wọn jẹ́ ni, ẹ̀yin ò mọ̀ kó máa bá game wọn jẹ́ ni. Àwa làwọ̀ ò ní play sí game orí burúkú tó ń play ká. Àwa làwa máa jẹ́ kó yé wọn pé pọ̀ nípọn gbá yín lóbi lórí níbi tá a wà yìí. Ẹ gbàgbé, àwa ò rán anybody. Aláwa ń dúpẹ́ pọ́lọ́run fún wa ní ọmọ. Fọláṣadé Alábí, welcome on board ma. Àwa ń dúpẹ́
Ìfi tí mo ṣe sọ wípé
pé Ọlọ́run ṣe nǹkan ayọ̀, nǹkan ìdùnnú fún wa. Tọ́ba ní kóníkàlùkù máa dálẹ̀ pé látìgbà tẹ́ ẹ ti wà lórí ìkànnì, kí la achievement? Gbogbo wa la mọ answer tó ní kálukú máa kó lẹ̀. Àmọ́ àwọn tó jèrè orí Facebook, àdèmọ̀ àwọn tó jẹ́ pé bó ṣe lọ ló ṣe bọ̀. Ẹ gbàgbé, kí la wà ní ṣọpẹ́ fún? Ọpẹ́ làwa ń ṣe.
Pé ẹ̀rù jẹ̀jẹ̀ ní ọ́ ò mẹ́ta lọ́kan. Ẹ̀rù jẹ̀jẹ̀ ní ọ́ ò mẹ́ta lọ́kan. Mo rọ́wọ́ rẹ̀ nínú ayé mi ò Jésù. Èmi ni wọ́n ń pè ní ẹ̀dá ọ̀làròpin. Ẹ̀rù jẹ̀jẹ̀ ní ọ́ ò mẹ́ta lọ́kan. Ìrètí ṣe wà fún kí tí a bẹ́ lórí. Torí tó bá gbúrò mi, ó máa padà yọ ni. Ọlọ́run ti fi Adéyínká pa ọ̀tá lẹ́nu mọ́. Ó mẹ́nu ẹ̀gàn kúrò lọ́rọ̀ rẹ̀. Yẹ̀yẹ́ táyé fẹ́ máa fi ẹ́ ṣe, ó padà sọ ọ́ dẹkún mọ́ wọn lọ.
Bẹ́ẹ̀ ni. Ah, ẹni tó kọrin yìí, Ọlọ́run á túbọ̀ máa mú ìlàkàyè kún ìlàkàyè, bíi pé ẹni tó kọrin yìí ti jókòó, ó ti study the life and times of Dorcas Adéyínká ni kó tó ṣe, kó tó kọ gbogbo orin yìí papọ̀. Bá tí mo gbọ́ orin yìí, mo rò pé wow, eléyìí gan tó analysis lọ́tọ̀, pé wow, a ní kò sí bó ṣe fẹ́ jèrè, bó ṣe fẹ́ enjoy glory Ọlọ́run to this extent tó expect pé káwọn èèyàn má ké. Ó ní ìdá tí nà wọ́n, ó ní ìdá tí bú wọn, ó ní ìdá tí sọ̀rọ̀ sí wọn, ó ní ìdá tí dọ́dọ̀ wọn. Àwọn gan ló máa wá ẹ wá, torí wọn expect magnitude oore tí Ọlọ́run ṣe kí ni tọ́lọ́run fi jìnkẹ́ ẹ. Tàbá wá rírú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, táwọn bá ń sínwín, àwọn ò ní nígbà náà.
Ẹkún ìbànújẹ́.
Táwọn bá ń polongo, àwọn ò ní polongo sẹ́ẹ̀. Aláwa máa máa dúpẹ́ fọlọ́run ni pé oore kàbìtì lélẹ́yìí, oore kàǹkà, oore gbẹ̀ngbẹ̀, oore fìrìgìdì. Ohun tó bá wá wù wọ́n, òun nìkan pé àgúnlá àgún tẹ̀tẹ̀. Ohun tó bá wù wọ́n, òun nìkan kó qualify oore tí Ọlọ́run ṣe fún àwa. Àwọn ló lẹ́nu wọn, àsàmàrégè wọn kò yé yín, àsàmàrégè wọn, ohun tó bá wù wọ́n. Mọ̀mí Tèmi Tọ́pẹ́ Tẹ́jú, I'm so sorry ma, mo ti apologize kí n tó bẹ̀rẹ̀ show. Ẹ má bínú, kò sí mo ìfẹ́ padà wá, time ti lọ tán nígbà tí ma fi ṣe tán lánàá. Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Àsàmàrégè anybody tọ́lọ́run bá ti jẹ́ gbogbo ìgbàkúgbà tá a bá ti ń kúnlẹ̀, tá a ti ń fẹnu wa béèrè ní tá a fẹ́ lọ́dọ̀ Ọlọ́run, tọ́lọ́run dẹ̀ ti ń ṣe fún wa, àsàmàrégè anybody, ẹ jọ̀ọ́. Àní ohun tó jà jù nínú gbogbo ràkàtíà, nínú gbogbo wàhálà, nínú gbogbo ariwo, ohun tó jà jù ní kọ́lọ́run ṣe oore mélèé gbàgbé fún wa sẹ́ẹ̀. Oore tá a ti rò pé bóyá wẹ́ bóyá bọ́lọ́run dẹ̀ ṣe fẹ́ ni. A kì í ṣe ẹni tó fẹ́ máa pè lọ́pàá kan jàlàjàlà mọ́. Ẹ gbàgbé bó ṣe fẹ́ happen.
Wọ́n retí láti ọ̀dọ̀
Wá di kíni? Àti di ìyá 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 girl, ìyá boy. Kí làwa ní sọpẹ́ sí? Respect to all mothers tó jẹ́ ọmọ kan lọ́ní o. I don't mean to insult anybody, mo kàn ń sọ ni. Ọlọ́mọ kan kúrò ní kí ló bí? Kò sí bó ṣe fẹ́ rìn lọ, wá ṣe orúkọ ọmọ ẹ lọ́ máa fi pè ẹ́. Kò yé yín? Àwọn àgbà náà lọ máa sọ pé béèyàn bá lójú ọ̀tún, kó tún lójú òsì. Ṣó yé yín nǹkan tí mo sọ?
Bọ̀ béèyàn bá tiẹ̀ lò, béèyàn bá lójú tó lójú kan, ó sì máa fi máa ríran, ó sì better. Yeah. Fadékẹ́mi Kọ́lá Ọlátẹ̀rù, good afternoon ma. Ah, good evening ma. Ẹ má bínú. Ṣó ti yẹ yín kan tí mò ń sọ fún yín? Torí ẹ̀ ṣe rí one thing mo really really study and I really mo agree sí nǹkan tí kan náà tí èmi àti one or two people tá a jọ sọ pé, you know what, on this Facebook, táwọn kan bá ń gbá bọ́ọ̀lù sí right, ẹ̀yẹn gbá bọ́ọ̀lù tí yín sí left. Sórí gbà táwọn bá wá fẹ́ gbá bọ́ọ̀lù sí left, àwa wá ju penalty seriously. Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tó ní monopoly of madness lórí ìkànnì yìí. Ẹ má fọ́ fẹ́ anything, kò yé yín? Nobody get monopoly of madness. Gbogbo wa ẹ oníkálukú ló mọ bó ṣe ń ṣe kíni, ló ṣe ń ṣe game ẹ̀. Àwọn ò bá tèèyàn jẹ́ níkànnì tiwa, àwọn ò dẹ̀ sí nídìí ká báyàn jẹ́, ká ṣèyàn léṣe. N tá a bá rí òun la máa sọ. Àmọ́ lórí eléyìí tá à ń sọ yìí sẹ́ẹ̀, àlọ́ Ọlọ́run bá ṣoore fún wa, a fẹ́ dúpẹ́. A dẹ̀ lè expect kí ọ̀tá kó má sunkún. N tá à ń sọ nìyẹn. They must
Ayọ̀ ló gbẹnu tirẹ̀ kan. Máa gbọ́ná, àánú ló ń tọ́jú mi. Ìwà mi àtọgbọ́n orí kọ́. Ìjì ayé ti fẹ́ gbégbá omijé fún ẹ, Adéyínká. Àánú ló gbégbá ọpẹ́ lé ẹ lọ́wọ́. Sábàbí ọ̀run ìyàsọ́dọ̀ rẹ. Olúwa ló yọ ẹ́ nínú ewu. Kó jẹ́ aburú tó fẹ́ pàdé ẹ lọ́nà. Adarí wọn wọgbó fún ẹ. Ìjì ayé fẹ́ gbégbá omijé fún ẹ, Adéyínká. Àánú ló gbégbá ọpẹ́ lé ẹ lọ́wọ́.
Àánú ló gbégbá ọpẹ́ lé wa lọ́wọ́, torí pé ọ̀pọ̀lọpọ̀ lẹni tó rí wa nínú ipò tá a dikùn, tá a jọ wá àtikùn sí, tá a di ọwọ́ àtẹsẹ̀ síkùn, tí wọ́n fẹ́ ká lọ ká má padà bọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló ti rò pé gbogbo bó ṣe rí wa nínú ipò ìlóyún yẹn, wọ́n ti rò pé Ọlọ́run ibi táwọn máa ti mú nìyẹn. Àmọ́ Ọlọ́run wò wọ́n pé ọ̀ṣíọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló ti wò pé gbogbo ìgbàkúùgbà tó bá ti lọ, tó bá ti gbé fídíò jáde, ẹ̀yẹn lọ máa kó fídíò yẹn wá. Tọ́lọ́run dẹ̀ ṣe kí ni, tó bá ìbímọ, gbogbo plans wọn ó bàjẹ́. Àánú ló gbégbá ọpẹ́ lé wa lọ́wọ́. Ẹ jẹ́ ká ṣọpẹ́, ẹ jẹ́ ká yin Ọlọ́run, ẹ jẹ́ ká dúpẹ́ fọ́lọ́run fún oore kàbìtì, oore kàǹbà tó ṣe fún wa sẹ́ẹ̀. Aláàbímọ akọlà bí akọlògìdán ọkùnrin làǹtìlanti òun la bí. Àwọn ò gbàdúrà kẹ́ni tó ní tiẹ̀ kó fòṣọlẹ̀ kó kú ńbà. Àwọn ò dẹ̀ fi ọmọ tiwa compare anybody. Àwa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tó ṣe, nítorí ọ̀pọ̀lọpọ̀ lájọ wà tájọ́ ń ra owó ẹ̀bẹ̀ sí Ọlọ́run, tọ́lọ́run fi wò wá ṣùṣùṣùṣù, tó fi sọ pé, ẹ ìwọ gbà, ìwọ gbà, ìwọ gbà. Kò ṣe pé bóyá àwa náà la da tó yẹn, kò ṣe pé bóyá ọkàn wa náà, kò ṣe pé bóyá àwa náà la mọ́ tó yẹn lọ́wọ́ Ọlọ́run. Àmọ́ nǹkan kan mọ́ nǹkan kan lọ́lọ́run máa ń wò gbà míì tá tó máa ń jẹ́ kí àdúrà wa gbà. Àwọn nǹkan kan yẹn, púpọ̀ nu wa ò kì í mọ̀. Ìyẹn náà ṣe máa ń sọ pé gbogbo ìgbàkúùgbà ká máa ṣe rere, kí inú wa dẹ̀ kó máa mọ́ sí ọmọlàkejì. Kò yé yín? Gbogbo ìgbàkúùgbà ẹ jẹ́ ká máa ṣe rere, ẹ jẹ́ ká máa ṣàánú, kí inú wa dẹ̀ ṣe kí ni, kó mọ́ sí ọmọlàkejì. Sórí tí ìwà ẹ, tí inú ẹ tó bá mọ́ sọ́mọlàkejì, jẹ́ káwọn èèyàn máa parọ́, kó máa pè é lórúkọ burúkú, ìwà àtọlọ́run lẹ́lẹ́jọ́, ìwà àtọlọ́run. Ọlọ́run ló fẹ́ ṣoore, kò ń ṣàwọn ló fẹ́ ṣoore fún ẹ. Ẹlòmíràn wẹ́ẹ̀ dọ́kà Ṣe kinní kan, wọ́n ti paint lórúkọ burúkú.
Dúpẹ́, Ọlọ́run ló mú ẹ bọ̀.
Àmọ́ gbàkúùgbà tó bá rọra kúnlẹ̀ lọ́dọ̀ Ọlọ́run lásán, kó má tí ì béèrè ní Ọlọ́run ti ṣe fún. Ìgbà míì a máa wonder pa irú ẹni tó ń sọ pé yàn burúkú yìí, ó ṣe jẹ́ pé kó tó tọrọ báyìí ó ti gbà. Ẹ lọ wò ó, ẹni tí inú ẹ̀ mọ́ sọ́mọlàkejì ni, ẹni tó ń ṣoore sọ́mọlàkejì ni. Bẹ́ẹ̀ lẹ́dẹ̀ máa ráwọn ẹlòmíì, wọ́n máa paint ara wọn bí ipá wọn làwọn dá jù, bí ipá wọn ni the best. Àmọ́ tẹ bá wo gbogbo ìsàkó ayé wọn láti ìbẹ̀rẹ̀ dópin, zero lè máa bá ń bẹ̀. Wọ́n gbọ́ yín.
Àwọn ènìyàn sọ pé ó pẹ́, Ọlọ́run lòun ò pẹ́ rí ó. Olóore àìjẹpẹ́ tún máa gbọ́nà àgbà tí ó da àgbà yẹn. Ìwọ lọkọ fún gbogbo àwọn opó Jésù. Àbúrò àtẹ̀gbọ́n fẹ́ni táyé ń pè ní àṣọ. Òkúta iná ló jẹ́ fún gbogbo ọ̀tá alẹ́ ní má dẹ̀yìn. Omi ìtura ṣá ló jẹ́ fún gbogbo ọkàn tó kò gbẹ. Ìwọ ló gbé mi sùn kété Adéyínká. Ayé wá wò mí bí ẹni pé mo mọ̀ ṣe. Bó ti ń jọ àwọn lójú, bẹ́ẹ̀ ló ń jọ èmi lójú. Ìwọ ọlọ́ba táwọn mọ̀ ń pè ta wípé kò jẹ, ṣùgbọ́n tó jẹ́ jẹ́wé àtẹ̀kù lọ. Ìwọ tó ń jìn, ìwọ tó fẹ́. Láìsí àwáwí kankan, ẹ̀pọ̀ jọ̀gbọ́n orí lọ. Àwọn dèdèrè kan ṣe bí Ọlọ́run ọba. Wọ́n ní kò lè bọ́ ṣe bò. Àmọ́ wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́ ni bàbá bá ẹ̀ ṣe. Wọ́n tún ní bí ó sì àwọn Adéyínká wípé kò lè ṣe é ṣe o. Àmọ́ wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́ ni bàbá bá ẹ̀ ṣe. Wọ́n ní pé kò sáyé lókè. Ó wáyé fún ẹ lókè. Ó gbọ́dọ̀ fọlẹ̀ tirẹ̀. Ìyanu lorúkọ rẹ̀. Yẹ ká sọ pé kábíyèsí Ọlọ́run ayọ̀. Ẹni mímọ́ funfun báláwú. Àkàwé rẹ̀ ò sí láyé lọ́run o. Ẹ ti ń bẹ, ẹ ó máa bẹ. Your Majesty, ẹ tóbi jù. Adéyínká káwọ́ sókè fárúgbó ọjọ́. Ìdọ̀bálẹ̀ rẹ̀ ó mọ́ gàjọ́ ọ̀run.
Who is any to go? I have a very big God oh. He's always by your side. A very big God oh. By my side, by my side. Ìrìn àjò yẹn lè púpọ̀ gidi. Truly it's a journey in the desert of the world. Adéyínká, ìyá ńlá gbé ẹ sólẹ̀ rí, kékeré ṣeré lórí ẹ̀ o. Ṣùgbọ́n lójijì lálá tuntun dé. Àṣẹ tí wá jáde látòkè. Wípé kí wọ́n máa ṣògo lọ. Ọ̀rọ̀ jáde lẹ́nu Ọlọ́run ọ̀rọ̀. Àti wá dé ẹ̀ ládé ọmọ ológo. Ẹ wá wo Dorcas Adéyínká, boss lady tọ́lọ́run pọ́nlé. Ìyanu ńlá tọ́lọ́run ṣe èyí. Lórúkọ Jésù Kristi olùfẹ́rẹ́. Kò máa ní dorísun ìbànújẹ́. Láàrin ọmọ ológo tó ń bẹ láyé, kò máa ní di àwátì láàrin wọn. Congratulations to you, Dorcas Adéyínká. I celebrate you, ma.
Wow, orin yẹn gbìngbìngbìngbìn ni. Ó ṣe kí ni? Ó kì í síbẹ̀. And we will continue to celebrate ourselves in glory, from glory to glory. Ó ṣe máa jẹ́ nìyẹn.
Weeks postpartum.
A ní èyí táwa wá ìfẹ́ àwa wá ṣo, àwa wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Just thought I should come and show you myself. I'm looking.
Gbogbo ìgbàkúùgbà tí ọ̀tá bá ti ń rí wa tá à ń gbé ọmọ wa jó, tinú wọn, tínú ti ń bí wọn, tínú ń run wọn, gbogbo ìgbà yẹn làwa máa wá la máa dúpẹ́ fọlọ́run, tá máa jó, tá máa yọ̀. Ẹ mọ̀ pé ńgbà míì kẹ́ má sọ nǹkan kan, kẹ́kọ̀ọ́ máa jó, kẹ́ máa yọ̀, ó máa ń bí wọn nínú. Wọn wò pé kí ni gan, kí ló ń jó fún ìjó, ìjó wo ló ń jó, ṣòun nìkan ni? Kò yẹ yín. Àmọ́ nígbà míì tá a bá sọ pé ó yá o, ó yẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní ṣe kíní kan, àwọn èèyàn alálùbáríkà tó ń ta kọ́nà sójú kan, tó ń wò ṣe èèyàn, tó ń wò ṣe wa, tó ń wò wá, tí wọ́n mọ àwọn wèrè yàtọ̀ sáwọn èèyàn gidi, wọ́n wá máa wò pé, "Ah, ẹwà àwọn tá a rò pé èèyàn gidi náà tó yẹ kẹ́ ẹ máa bá wọn, kẹ́ ẹ máa bá wọn ọ̀bọ jáwùrà ní, kẹ́ ẹ yẹ kẹ́ ẹ máa ṣe kọ́tọ̀kọ́tọ̀ ní." Torí kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe é, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ sí, kò sí wà tẹ́ fẹ́ rú, kò sọ́nà tẹ́ fẹ́ gbà tẹ́ máa expect pé kọ́ máa sunkún. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ dá lára, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ sáré up and down tẹ́ rò pé àwọn tó ń bínú yín kọ́ má bínú pé kí ló dé, kẹrò kọ́ má try as much as possible láti ògo yẹn ìsídà kan gbadànù ọ̀ kí wọ́n fẹ́ change atmosphere ire, tó fẹ́ change atmosphere ayọ̀, atmosphere àlùbáríkà tá à ń tinú wá ń yọ̀. Wọ́n ready, wọ́n á wò pé okay, fine, ẹ̀hẹ́n, àròrè yẹn jágbà bí ẹ ó yá, jẹ́ ká wá bá ṣe fẹ́ da atmosphere yẹn rú, jẹ́ ká change atmosphere yẹn. Àwa láàní gbà, àwa láàní gbà fún wọn. Tójó kọ́ yíyọ tẹ́kùn yọ. Ẹ̀yin èèyàn mi, my darlings, kò ń ṣe bíi tójó confirma. Àníṣe lórí ìkànnì kò sẹ́ni tó ní monopoly wèrè, àmọ́ drastic approach, ọpọlọ, ọpọlọ ni, ọpọlọ ni. Sórí ńgbà tí àwọn tí wèrè bá dúró pé oore tó ń gbé bọ̀ ò ní gbé kọjá, tí wọ́n bá jẹ́yàn tó ní ìdí oore, o ò ní gbóore lẹ̀ kó ló fẹ́ bá wèrè jà. Wàá gá ìdí oore ẹ jealously. Bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa wá ọ̀nà tó o máa fi pa wèrè, tó o máa fi kọjá. Ṣètò ní sákan tí mo sọ ló máa fi kọjá. Kò ṣe pé wà pé yá àmìṣọ níbẹ̀ mi gan lẹ́nu gbàgbé òṣì àwa gbórí lẹ̀ ọ́ ibi tó ti ń jẹ, ẹlòmíì ti gbé, ẹlòmíì ti gbé. Kò ṣe bẹ́ẹ̀ yẹn. Màjàmásá la fi lójú ogun.
Weeks, Dorcas, weeks postpartum. Just thought I should come and show you myself, how I'm looking. I still have a little bit of tummy.
Ṣé kó máa wà là ń gbẹ́jọ́ yìí?
So I'll show you my tummy. From boom, that big massive thing.
From that big tummy.
Baby's out now. See my baby. Baby.
Ẹ̀yin náà ẹ wò kí là ní sọpẹ́ fún.
Ooh, we so fine like that. We so fine. We so fine like that.
Ọlẹ́sìn ọmọ bọ́sẹ̀ tí ó hàn síbàjẹ́ ṣe bóun rèé?
We so fine. We so fine like that.
Ṣe bọ́mọ wa là ń gbẹ́jọ́ yìí? Kí là wà ní fún? Ẹ ẹ rí ni, ẹ rí baby.
Say hello to them, King.
Ẹ rí bundle of joy. Ẹ rí alùbáríkà tọ́lọ́run ṣe kí ni tó send sí wa.
I'm looking well. I'm up and running, ready to shake it, shake it, shake it, mama, shake it, shake it, shake it, mama, shake it. It's only been 2 weeks.
Agbóhùn ìyá, agbóhùn ọmọ.
I feel so good. I look good.
Agbóhùn ìyá akẹ́kọ̀ọ́ Agbóhùn ọmọ.
I'm strong. You know.
Kí là wà ní dúpẹ́ fún?
Let me see if I can put him down so I can show you my tummy.
Ìyá yẹn ó ti pé 2 weeks.
He doesn't like to be put down. Like I literally have to hold him 24/7. I'm not allowed to put.
Ẹlòmíì tó bá bímọ bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ lọ́ máa ní àwọn sì kó ẹ tí làwọn ẹlòmíì tó máa bímọ tó jẹ́ pé lẹ́yìn tó bá bímọ tán, sickness bẹ̀rẹ̀ wọn for the next 2 months, wọn ò ní lè fọmọ lọ́yàn. A dúpẹ́ pé kò sí ní tó jọ bẹ́ẹ̀, kò sí ní tó ń pè ní àbí sí wọ́n bímọ tán ló bẹ̀rẹ̀ sí ní ṣe postpartum depression àbí kílẹ̀ máa ń porúkọ ẹ̀. A dúpẹ́ pé kò sí ní tó jọ bẹ́ẹ̀. Ẹ wá ní kọ́tà máa sọ yí pé ẹnu wá rí gẹ́lẹ́gẹ́lẹ́, à ń sọ̀rọ̀ lẹ́yìn CS tá a ṣe, wọ́n máa sọ̀rọ̀ nígbà tó ń expect pé kán gbọ́ pé wọ́n ti gbọ́ tẹ́ ẹ lọ sí hospital o, wọ́n ní kinní kan kinní kan tí ò sí yẹn. Tó bá jẹun tó ń gbọ́ ni pé èèyàn ń fọhùn bí èèyàn ń gbádùn ayé, òun jayé. Ẹ wá ní kán má complain, ẹni kán má sọ̀rọ̀. Wọ́n máa sọ̀rọ̀, wọ́n máa ṣe kí ni, wọ́n máa sọ̀rọ̀. Mọ́mí Ọláyẹmí, how you doing, ma? Wọ́n máa sọ̀rọ̀.
Let's see. Ó ti fún mi signal. Pick me up, mommy, pick me up. Pick me up, mommy, pick me up.
Pé àfinú
Dorcas fi kún ẹ̀wọ̀n o. Kọ́ tó sọ pé Dorcas.
àfinú ṣoyún, àṣekí ni Àfọmọ àfẹ̀yìngbọmọpọ̀n.
Adúpẹ́ pa agbóhùn yà, agbóhùn ọmọ. Ìyẹn gangan ní kókó tí mo fẹ́ ká dì mú, tí mo dẹ̀ fẹ́ ká máa dúpẹ́ lé lórí. Nǹkan tó bá wá wù wọ́n, ẹ jẹ́ kó máa gbé lọ. Onímílìkì ò ṣe èrè, alágolo ló ń sínwín. Ẹ lè expect kó má sọ̀rọ̀ tẹ́lẹ̀. Ó tó bá wù wọ́n ò ní kan sọ. Alásìkò yìí kọ́, ìgbà yìí kọ́, àsìkò yìí kọ́, ìgbà yìí kọ́. A sì ń jọ, à ń ṣàjọyọ̀ ọmọ lọ́wọ́, à ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, torí pé bọ́tà ṣe fẹ́ kó rí, Ọlọ́run disappoint wọn. Bọ́tà ṣe fẹ́ kó rí, Ọlọ́run ṣe kí ni? Ọlọ́run jùgbà tìlù wọn. So ẹ lè expect ẹ gbé fídíò síta, gbé fídíò ikùn, gbé pẹ̀lú gbogbo etí Boss Lady ti gbé síta tí gbogbo wa ti rí yẹn. I am still saying it. Ẹni tó bá wo fídíò yẹn tó ń sọ fún wa pé kò ń ṣoyún, ah, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ó ní update Sister Yinka tí àǹtí gbé sókè pé nígbà míì, wọ́n ní ẹni tó bá ń suffer fún ṣé visual hallucination ló pè ní, wọ́n ní tó bá rí ọmọ tuntun ọ̀, tó bá rí oyún, anything tó bá rí, kò ní register sínú brain ẹ̀ pé nǹkan tí kìíní yẹn jẹ́ nìyẹn. Kò sí bó dẹ ṣe lè argue, kò sí bó ṣe fẹ́ bẹ́ẹ̀ nìyẹn sọ pé, ah, ọmọ ni, ah, pencil ni. Ẹni yẹn ò rí bẹ́ẹ̀, ẹni yẹn ò rí bẹ́ẹ̀ o. Kò sí bó wá ṣe fẹ́ pariwo tó, kò sí bó ṣe fẹ́ palanga tó, o kò fẹ́ waste time ara ẹni. Ọ̀tọ̀ ni kéèyàn má rí kan sọ fún kán ní òkè, ọ̀tọ̀ ni kẹ́ni yẹn mọ̀ pé nǹkan tó ń rí pencil ni, kó dẹ̀ máa argue pé kò ṣe pencil. Kò sáriwo tó fẹ́ pa fún èèyàn bẹ́yẹn. Best ni kẹ́ ṣe kí ni, ẹ àjọ àyà. Ẹ̀yin ò ṣe máa wo ṣé, ẹ̀yin ò ṣe máa wo Ọlọ́run. Ẹ ṣe jẹ́ ká máa dúpẹ́ fọlọ́run lọ. Ẹ̀yin ò ṣe jẹ́ ká máa dúpẹ́ fọlọ́run lọ. Oore 18 good years tá a ti ń wá, òun lọ́lọ́run gbé fún wa láyọ̀ àti àlàáfíà. Òun lọ́lọ́run ṣe kíni ló gbé fún wa láyọ̀ àti àlàáfíà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ara jí pépé, ara wa le, ara ń le kòǹgò bọ̀. Kódà bọ́ bá fi di next week gan, ó yẹ kí Boss Lady ti máa mú kó jẹ báyìí. Ó yẹ kán ti máa gbádùn ayé ara wọn. Ẹ gbàgbé, ẹ kúrò ńbẹ̀. Kò sí nǹkan tẹ́ni bọ́ọ̀lù tó fẹ́ sọ. Ó yẹ kẹ́ ẹ ti mọ̀, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé kò sí ni. Ọ̀tá ò lè rí nǹkan gidi, ọ̀tá ò lè rí nǹkan re pé nǹkan re ló ń ṣe níbí báyìí o. Kò possible. Wọ́n máa máa rí nǹkan lódì lódì ni, lódì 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 lódì. Wọ́n ṣe máa máa rí nìyẹn lọ bẹ́ẹ̀, lódì lódì lódì. Kí ló wá ń sọ? Ẹ jọ, ẹ já fún.
Ọ̀gá mi yá bọ̀.
Mommy, is yesterday your birthday or today? Because oh, kini yẹn, oh, yí mommy back on, kò yé mi o. Was it yesterday or today? Because I think I celebrated you yesterday also. Then I saw Boss Lady celebrating you today. So we're like, ah, ṣé àná kọ́ ni birthday wọn ni? Ṣé ní birthday?
Yọrí.
Ẹ wo bí gbogbo àwọn èèyàn ṣe bá wa yọ̀. Ẹ wo bí gbogbo àwọn èèyàn bọ́ ṣe bínú wọn ṣe dùn tó bá wa ṣe, tó bá wa ṣàjọyọ̀ oríire ọmọ alálùbáríkà tí Ọlọ́run fún wa.
Àti àwọn tó tiẹ̀ ti bá wa jarí gan, gbogbo wọn pátá, everybody ló wò pé wow, nítorí pé wọ́n mọ ohun tí kíni, ohun tí ọmọ tuntun tó ń sọ. A lot of people tá tiẹ̀ tí mi ò tiẹ̀ expect, mo rí gbogbo update wọn báyìí, mo wò pé wow. Àní tá a bá ń jà, kò ń ṣe bíi ti ká kú. Tá a bá bára wa ní issue, kò ń ṣe bíi ti ká rí oore ká má lè bá wa celebrate ẹ̀. Inú bí ni ìwàkúwà, ìwàkúwà, ìwà burúkú, ìwà òṣì, òun ni ká rí oore kéèyàn kan máa ṣoríire ká wá máa dìtẹ̀ mọ́ onítọ̀hún. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, gbogbo àwa tá à ń gbọ́ wa, ẹ má bá wọn sí nídìí ìbàjẹ́, ẹ má bá wọn sí nídìí kárí ẹni tó ń ṣoore ká wá sọ pé lá oore tọ́lọ́run ṣe fún yẹn, bá a ṣe fẹ́ bàjẹ́ la máa wá. A mọ̀ pé kò sí bó ṣe fẹ́ ló fẹ́ borí olóore jẹ́, oore máa jìnnà sílé tiẹ̀ náà lọ́ọ̀ ni. Lẹ́yìn eléyìí tá à ń sọ, ẹ wo bí àwọn èèyàn ṣì ń fún, wọ́n ṣì ń fún Dorcas Adéyínká lówó ọmọ. Àwọn alálùbáríkà èèyàn, àwọn èèyàn gidi, àwọn èèyàn ìfẹ́, àwọn èèyàn ayọ̀, wọ́n ṣì ń fún lówó ọmọ. Ṣe wá rí i pé kò sí béèyàn ṣe lè jókòó tó lóun fẹ́ bá má bá tiẹ̀ jẹ́, má bá tèèyàn jẹ́, irọ́ ni. Tó o bá ti ní agbára láti dá èèyàn, o ò lè lágbára láti bá tèèyàn jẹ́. Kò sí bó ṣe fẹ́ ṣe. Ó kàn lè sọ̀rọ̀ kó ṣe oríṣiríṣi. Tọ́lọ́hun ò bá ti, tó o bá ti lè ní agbára láti dá èèyàn pé yes, lágbájá, èmi ni mo dá, kò sí nǹkan tó lè ṣe. Worst tó lè ṣe náà ni kò bọ́ta, kò bẹni yẹn jẹ́, bóyá kò oríṣiríṣi avenue kò fi bàjẹ́, kò rojọ́ A, kò rojọ́ B, kò rojọ́ fún C. At the end of the day, kò dá oore tí Ọlọ́run fẹ́ ṣe, kò dá dúró nínú life ẹni yẹn, kò tí. Àwọn dà, wọn ò dá dán mọ̀. Àwọn dà, wọn ò ní logo. Àwọn dà, wọn ò ní nọ́mbà. Oh, ìṣá láìkí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe máa ń ṣe ṣá. Àwọn dà, wọn ò lẹ́nu ń bẹ̀. Àwọn dà, wọn ò róore ṣe. Olúwa, ó dà pé mo máa lọ ṣe, máa ní kólónì yìí jẹ́ ká jọ ṣe remix. Àwọn dà, wọn ò ní logo, wọn ò dá dán mọ̀. Àwọn náà dà? Àwọn tẹ́ ẹ fẹ́ ká wá máa dá lóhùn náà dà? Èèyàn tiẹ̀ kọ́kọ́ wọ àwọn èèyàn pókè tí ẹ̀wọ̀n nǹkan tí mo fẹ́ dá lóhùn náà kí n mọ, jẹ́ ń wo oore tó ti ṣẹlẹ̀ nínú ayé wọn, jẹ́ ń wo ayọ̀ ìdùnnú tó ti sọ̀kalẹ̀. Ẹ mọ̀ pé lómi kíní kan wá ti sáré dá gragra. Ẹ bá wá try láti lé wọn sórí láńbébé pé òkè, jẹ́ ń tiẹ̀ wò pé lágbájá tó ń palanga tó ń polongo yìí, kí làwọn ìsọ̀rí gidi tá a fẹ́ rí? Kò sí nǹkan kan.
Òun la ṣe ń sọ fún yín pé èyí táwa wà yìí, ayọ̀ làwa àwa wá yọ̀, àwa wá dúpẹ́ fọlọ́run fún oore tí Ọlọ́run ṣe fún wa. Oore má lè gbàgbé, oore tẹ́lòmíì ná millions of naira fún tí ò dẹ̀ padà rí. Oore ayọ̀, oore ìdùnnú, oore gbàǹkan gbì, oore tó jẹ́ pé tó bá sọ̀kalẹ̀ nínú ayé ẹni ẹ gbàgbé, tọ́lọ́run bá a fi búrújì owó, àlùbáríkà, ìdùnnú sí Olúwa o. Òwúrọ̀ àwọn ọmọ yẹn ló máa ń pè ní ọlá ń sílé, Olúwa ṣínà, Akórèdé, Akáyọ̀dé, tí gbogbo blessing upon blessing àwọn máa sọ̀kalẹ̀ àtìyá àtọmọ. Kò easy. Tadé ní káwọ ọmọ ọba, ọba ni, ọba ni, ọmọ wa ni, ọba ni, ọmọ ọba ni. Kò sí ta, kò sí anybody fẹ́ ṣe sí. Ẹni tọmọ tiẹ̀ bá sọnù, òun ni kó gba kíni, kó gba tẹlifíṣàn lọ. Òun ni kó gba kíni, kó gba tẹlifíṣàn, kó gbà lọ, kó lọ announce. Àwa dúpẹ́ oore o, àwa dúpẹ́ ayọ̀, a dúpẹ́ ìdùnnú. Tá a bá ti ń yọ àwọn ayọ̀ oore báyìí, à ń láti wà careful, torí pé gbogbo ọ̀nà òun ni kíni, òun làwọn ọ̀tá máa máa gbà láti gba ire náà jábọ́ pé okay, wow, òun lọ máa wò pé okay, ẹ jẹ́ kí àwọn máa ṣe bàjẹ́ tí wọ́n lọ, káwa máa ṣayọ̀ títí wa lọ. Àwọn alálùbáríkà èèyàn wà lórí Facebook, wọ́n ń wò wá. Àìmọye message sínú inbox mi, èmi náà kì í ṣàròbó, mi kì í ṣọ̀dẹ̀, mi kì í ṣọmọdé, kò yé yín. Àsìkò táwa wà yìí, àwa wá rejoice ni. Àsìkò dùnú ni àwa ń dunnú lọ́wọ́ náà. À ń dunnú ayọ̀, à ń dunnú ògo tọ́lọ́run ṣe fún wa. Bó dẹ̀ ṣe máa wà nìyẹn. Bá a bá wá dunnú wa tán, ẹja wájọ kẹsẹ̀ bọ́, kájọ tójú bọ́, kájọ tara bọ́. Àmọ́ lásìkò tá a wà yẹ gbàgbé. Ìyá baby gan sinmi lọ́wọ́. Ìyá baby, ara ìyá baby ò tí padà sípò. Ẹ jẹ́ kára ìyá baby padà sípò dáadáa. Ẹ jẹ́ kí ìyá baby náà ṣe kíni, ẹ jẹ́ kí wọ́n ká ìyá Tadé ní káwọ́ ìyá ọba, ìyá ọba fún rẹ̀. Ẹ jẹ́ kó para sípò, kára wọn ṣe gege dáadáa. Ẹ já continue láti máa dúpẹ́ fọlọ́run donation. This is not the time for us to say, oh, somebody is abusing kìnìkan kìnìkan. Àwọn ló lẹ́nu wọn. Ẹ jẹ́ kó fẹnu wọn tún tó bá fẹ́ tú. Ojú gbogbo wa ò fọ́, etí wa ò di lórí ìkànnì. All na repetition, everything na repetition. Kò sí nǹkan tuntun kankan wọ́n fẹ́ gbé fún wa jáde mọ́. Everything is all about repetition. A dẹ̀ ti sọ gbogbo ẹ̀ lórí ìkànnì. Aláwa níbí bàyàwó wa ní waste time lórí nǹkan kan. Láyé ọjọ́ òun ló máa ṣiṣẹ́ ẹbẹ̀. Simple, it's so simple. Ayé àtijọ́, I'm telling you, game tó wà lẹ́ǹsìn ládọ̀ títí wa kò ṣe game pa ń bọ́ tàwa máa pariwo, but ẹ jẹ́ ká máa fi steez àti swag, ẹ jẹ́ ká máa fi sí game yìí bó ṣe ń lọ. No, ẹ jẹ́ ká máa fi steez sí, ká máa fi swag sí. Kò ṣe àkìrí kan kò ní jà fún ẹ, kò ní jà fún ẹ, kìrí kan kìrí kan. Àwọn tó ti fi gbálẹ̀, àwọn igbá wọn la máa kó wá pé òkè o, compare and contrast rèé o, comparison lélẹ́yìí ló bá tán. Simple. Ẹ jẹ́ kí ẹ mọ̀, ẹ jẹ́ kí kinní yẹn, ẹ professionalism abálẹ̀ máa sọ, ẹ jẹ́ kó hàn. We are different. Àwa yàtọ̀ níbí báyìí. Àwa níṣẹ́ tá à ń ṣe. Àwa láwọn èèyàn gidi tá a bá tò, aláwọn èèyàn alálùbáríkà tá a bá tò, aláwọn èèyàn tó pé anything pápòrò pápòrò pa, wọ́n ti chat ẹ, wọ́n ti pè ẹ́. Àwa láwọn èèyàn tó ń wò wá, láwọn èèyàn tó ń pè, stop there, tá a dẹ̀ máa dúró. Iyọ̀ ọmọ ènìyàn ni kó lẹ́ni tó máa bá wí. Iyọ̀ ọmọ ènìyàn ni kó lẹ́ni tó máa sọ pé òkè báyìí ni kó lè ṣe bẹ́ẹ̀. Téèyàn bá ti ń sapá sókè, irú wọn máa ń fọ́ ọ̀gbẹ̀yìn ni. Wọ́n máa ń ṣe kí ni? Ó máa ń fọ́, ó máa ń fọ́ lùgbẹ̀yìn ní. Ẹ jẹ́ ká fi yẹn kọ́gbọ́n. Gbogbo tó bá ń ṣẹlẹ̀ lórí ìkànnì, ẹ má kàn jẹ́ ká kàn jókòó, ká má, ẹ jẹ́ ká máa learn, ká máa pick point, ká máa learn níbẹ̀ pé ok, báyìí báyìí ni, ok, jẹ́ mú point eléyìí, jẹ́ learn eléyìí, jẹ́ kí n mú eléyìí. Simple, simple. Thanks for the love, ma. Good evening, Abosede Treasure shower. Simple. Àsìkò yìí kọ́ la fẹ́ wá máa pariwo àpòpòpòpò, ó pèpèpèpè, ó bọ̀ síbi. Ẹ ṣáà jẹ́ ká rọra máa ṣe mẹ́lọ́mẹ́lọ́, ká máa ṣe rọra máa ṣe lọ bẹ́ẹ̀. Kò yé yín? Ẹ jẹ́ rọra ká máa ṣe mẹ́lọ́mẹ́lọ́, ká máa ṣe mẹ́lọ́mẹ́lọ́ wa lọ. Àwa ń dúpẹ́ fọlọ́run tẹ́ tó bá yín wórin sí. À ń dúpẹ́ fọlọ́run pa bímọ sẹ́. Ẹni òdùmọ́ kó forí sọlẹ̀. Ọmọ ọ̀làbí, ọmọ alálùbáríkà, ọmọ ọ̀làbí yá, ọmọ ọ̀dùnnú, ọmọ ire, ọmọ ọ̀làbí. Kò easy. Ẹ gbà tẹ mú wọn, tẹ ẹ nà wọn, tọ́lọ́run gbá wọn nífọ̀tí pẹ̀lú blessing, ayọ̀, àlùbáríkà tọ́lọ́run fún yẹn, wá ní kọ́ máa sunkún. Wọ́n máa sun ẹkún yẹn. Mo rí injury sis, wọ́n máa sun ẹkún yẹn burúkú burúkú, wọ́n á sun ju bẹ́ẹ̀ nǹkan ṣe expect lọ. Ẹ má fọ́. Wọ́n fẹ́ steal nínú glory, wọ́n fẹ́ steal nínú ayọ̀, wọ́n fẹ́ steal nínú ìdùnnú, wọ́n fẹ́ steal nínú atmosphere of what? Of peace, of love, of blessing tí Ọlọ́run ti carve fún Dorcas Adéyínká ni. Ẹ má jẹ́ ká wá fall.
Ká wá bẹ̀rẹ̀ sí àsìkò yìí kọ́, a máa enjoy the atmosphere yẹn délẹ̀ with no interference rárá. Àwọn èèyàn sì ń kí wa pa àpò ewu ọmọ. Àwọn èèyàn gan ò tí ì gbọ́ tán pa àti bímọ. Ẹ jẹ́ káwọn èèyàn gbọ́ dáadáa. Ẹ jẹ́ káwọn èèyàn gbọ́ pa àti bímọ ẹ o. Àwọn míì ò tí ì gbọ́, àwọn míì ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ lánàá ni. Ẹ má jẹ́ kó bá wa nídìí orí ìdàrú ọlọ́pàá ẹ̀kọ́ ní dáa fún ẹ. Ah, no, no. Àwa ní tìjú níbi táwa wà yìí. Àwa ní tìjú, àwa lọ́pọlọ, àwa láwọn ọ̀yà lálùbáríkà, àwọn èèyàn yìí, àwa lọ́gàá gidi níbí báyìí. Ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀, kó máa lọ létòlétò, kó máa lọ létòlétò. Ó kọrin orin kan báyìí mo wà o. Looking for that song. Ah, each time tí n bá rí fídíò yìí, oh God, God bless the Obaneyes. God bless the Obaneyes. Oh, come on, man. They are so beautiful. So, so beautiful. Jẹ́ n bá yín wá wọn jáde. God bless them. Ah, wọ́n tó tán wọ́n jáde. Naming ceremony wa gan top notch. Ẹ gbàgbé, everything about Dorcas Adeyinka is what is blessed. So forget about it. Ẹ rí ni. Naming wa ní. Ẹ lọ wo orí page kẹ́ tún lọ tún wò, kẹ́ enjoy ara yín. Ẹ wọ àwọn lovely, lovely people tán tún wá, everybody, ẹ̀yàn travel up and down. Táwọn èèyàn wá bá wa ṣàjọyọ̀. Ẹ má gbàgbé pé Dorcas Adéyínká nẹ́yẹ ni wọ́n. Ẹ gbàgbé yọba nẹ́yẹ Dorcas Adéyínká. Ẹ mọ̀ pé àwọn nǹkan kan wà tó jẹ́ pé a gbọ́dọ̀ wà careful. Òye yín, a gbọ́dọ̀ máa wà careful pẹ̀lú bá a ṣe máa gbé steps yẹn. A gbọ́dọ̀ wà very, very careful. Ẹni tó bá ti ní tí iyì àti ẹ̀yẹ tó bá ti yí ká báyìí, sùúrù àti ọpọlọ lèèyàn máa ń lò. A ní fẹ́ jẹ́ kí anything kó stay ní wọn. A ní fẹ́ jẹ́ kí anything kó ṣe. A ní fẹ́ yẹn rárá. Ara máa lọ lẹ́sọ̀ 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 ká tó wá tójú agbami yẹn pé yes o, let's go there. Bá a ṣe máa ṣe nìyí. Àwa dúpẹ́ fọlọ́run o. A dúpẹ́ fọlọ́run ọba fún oore. Èyí, what's going on? A dúpẹ́ fọlọ́run ọba fún oore àti ayọ̀ o. Ọmọlábí o, akọlù ògìdán. Gbogbo àwọn tó dẹ̀ ń wojú Ọlọ́run, okay, gbogbo àwọn tó dẹ̀ tún ń wojú Ọlọ́run, mo gbàdúrà pé lágbára Ọlọ́run, ayọ̀ àtàlùbáríkà tọ́lọ́run fún Dorcas Adéyínká gbó, ayọ̀ náà ní ṣe kíni, kò ní wọ́n nínú ilé wa. Gbogbo ẹ̀ ṣe máa máa ayọ̀ ìdùnnú. Gbogbo gbàkúgbà tá a bá ti ń béèrè nǹkan lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ṣe máa máa ṣe fún wa ní. Ẹ má bínú, mo ń reply sí messages kan mi báyìí. Ṣóyè yẹn, ẹ̀yin èèyàn mi, mo yẹ sọ yìí pé we are what we are still celebrating. Wow, what's this? We are still celebrating, we are still jubilating. Oore ńláńlá, oore kàbìtì lọ́lọ́run ṣe fún wa, oore má lè gbàgbé. Yeah, thank you. Salutation start from èwo nìyẹn? Which one is that? Sister Bọ́sẹ̀dé, me understand the stuff mo bá yín wọ́rin tí mo fẹ́ jù sí ni o. Mo bá yín wọ́rin tí mo fẹ́ jù sí ni. Ẹ̀hẹ́, fẹ́ bá yín jujú ọlọ́mọ sí. Àwa ń dúpẹ́. Kò easy. Wọ́n ní ọmọ wa kìnnìkan kìnnìkan dán. Gbogbo yẹn, let me, another thing tí wọ́n tún ṣe, they are just trying to like do a kind of challenge. Ó ti yé yín. Kò ṣe pé wọ́n mọ̀ pa àbímọ àbímọ, wọ́n mọ̀. But they just wanted to, okay, kí la fẹ́ ṣe náà? Jẹ́ ká spoil mood yẹn. Jẹ́ ká bà mood yẹn jẹ́, jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní pro, jẹ́ ká máa provoke ẹ̀ pé ó yá fún wa fídíò, ó yá fún wa fídíò, ó yá fún wa fídíò. Ìkan tẹ̀ ní wọ́n lọ. Ìkan ní kó bọ́ sí òkú. Wọ́n gbé fídíò mi tọmọ sí.
Six.
Ìdí tí mo fi ń play àwọn orin ijó ọlọ́mọ yìí, torí pé mo wo gbogbo ẹ̀, mo wò pé nǹkan kan òun ló jẹ́ kí wọ́n máa ṣe bíi ẹni tí wèrè ń jájẹ, òun dẹ̀ ni pé a bímọ. Honestly speaking, tẹ bá ní kẹ́ ẹ wo gbogbo sáà, kẹ́ ẹ wo gbogbo ẹ̀, ẹ rí i pé nǹkan kan tó ṣàǹṣe wọn, ah, kò bímọ, kò lóyún, silicone, AI, oríṣiríṣi. Ọmọ tá a bí yẹn gangan kò yẹ yín, òun ni torí pé wọn ò expect ẹ. Ìdí nìyẹn tá a máa máa ṣe kí ni, tá a máa máa rejoice, tá a máa máa kọrin ọmọ, tá a máa máa jíjó ọlọ́mọ, tá a máa máa dúpẹ́ fọlọ́run pé bẹ́ẹ̀ ni Ọlọ́run ṣe oore mélèé gbàgbé. Hello?
Ẹ̀kọ́ rere ti mú ìwà o.
Ti yé yín kan tí mo sọ. Tó bá ṣe máa máa jójó ọlọ́mọ ní gbogbo ìgbà náà rèé, a máa máa make sure pé ijó ọlọ́mọ yẹn, a máa máa include ẹ̀ ní gbogbo nǹkan tá à ń ṣe lójoojúmọ́, lójoojúmọ́, lójoojúmọ́. Nígbà tó ti jẹ́ pé ọmọ tá a bí yẹn gangan ló ń fún wọn wàhálà, ọmọ tá a bí yẹn gangan ló ń fún wọn ṣòro, òun ló ń fún wọn síwí, ni ò jẹ́ kán sùn, ni ò jẹ́ kán wò, òun ni ò jẹ́ kán wo ẹ. A máa máa celebrate ọmọ yẹn ní gbogbo ìgbà. A máa bọ́ sórí wall wa, a máa post ọmọ yẹn, tá a máa kọ "God bless you, you are a blessing." A máa máa fàdúrà sí, a máa fi love oríṣiríṣi la máa máa show, a máa máa show love sí, tá a máa máa ṣe yes. Bá a ṣe máa máa dúpẹ́ fọlọ́run nìyẹn. Ẹ̀ so gbogbo ìgbàkúùgbà tó bá ti ń rí fọ́tò ọmọ wa báyẹn, kí ni wọ́n máa bàjẹ́, kí ni wọ́n máa pòfo, bó ṣe máa máa jẹ́ náà nìyẹn. Àwa máa rejoice, àwa máa yọ̀ bíbà. Ẹ jẹ́ káwọn máa sunkún, kọ́ máa wá bó ṣe bímọ àti bóyún ṣe rí, kọ́ máa wá wàhálà áyán gá wọn. Ẹ bá lè àì, ẹ bá ní silicon, ẹ bá ní kò sí èyí tó kàn wá. Ohun tó jà jù ni pé ní kí ni àfinú ṣoyún, a dẹ̀ ṣe kí ni, a fi ẹ̀yìn wa, a fi gbé ọmọ pọ̀n. Bó ṣe máa jẹ́ nìyẹn, kò yí padà.
Ọmọ àlọ́ ọmọ aṣọ láyé yóò abiyamọ.
Torí pé kò sí bá a ṣe máa sọ pé à ń bára wa fà á, àbá hate ara wa. Gbogbo wa la mọ̀ law of nature, a mọ̀ ọ̀rọ̀ Yorùbá wípé tí ọmọ tuntun bá ti dé, gbogbo ìjà náà á ṣe kí ni, á sún mẹ́yìn. Gbogbo ìjà náà á ṣe kí ni, á ṣe kí ni, á sún mẹ́yìn. Àmọ́ tá a bá ti wá wà láàrin àwọn tó tí o bóbo pa bówó yọrùn, a ní tó ń fún wọn ní tó ń fún wọn wàhálà yẹn gangan, òun làwa máa fi ṣe àjọyọ̀. Òun náà dẹ̀ ni ọmọ alálùbáríkà tá a níṣẹ́. A máa máa jó, a máa máa yọ̀, a máa máa rejoice pé bẹ́ẹ̀ ni Ọlọ́run fún wa lọ́mọ alálùbáríkà. Ọlọ́run ló fún wa, ó dẹ̀ máa bá wa kalẹ̀ ni. Kò sí ohun tá a fẹ́ ṣe, kò sí bẹ́ẹ̀ ní kankan tó fẹ́ sọ, ó máa bá wa kalẹ̀. Ọlọ́run tó ti mú fún wa, ó máa bá wa kalẹ̀. Ẹni tí ò bá dùn mọ́, kó ṣe kí ni, kó lọ forí sọlẹ̀, kó lọ ṣe, kó lọ fi orí sọlẹ̀, àgúnláàgùn tẹ̀tẹ̀, kò sí èyí tó kàn wá. Ọmọ ọba lọmọ wa, ọmọ alálùbáríkà. Tadé ni ká wò, Adé ìfẹ́, ọba Múyìwá, Adé Múyìwá, ọba Máyọ̀wá, orúkọ yẹn lọ bẹ́ẹ̀. Atólókọ ájú bàbá àtìyẹ́ ẹ̀ lọ lágbára Ọlọ́run, láṣẹ Èdùmàrè. Kò sí nǹkan tẹ́nì kankan lè fi ṣe. Ẹ bá ṣe pé láti sí ìdọ̀tí là mẹ́jọ, kò sí. Ẹ̀yin kọ́ lọ lọ́hùn. Olórin kan ní ìwọ kọ́ ló dá mi, àbí o sì ń sọ̀rọ̀ bí Elédùmarè. Bó ṣe kò sí ní ẹnígbà míì téèyàn bá ń sọ̀rọ̀, máa ń sọ fáwọn kan pé ẹ gbàgbé, ẹ gbàgbé, ẹ má máa wò pé lágbájá ń ṣépè, tẹ̀mẹ̀dù ń sọ̀rọ̀. Ẹ gbàgbé bó ṣe happen. Bẹ́ẹ̀ lómi bó ṣe ń sọ báyìí, ó ń bá fẹ́fẹ́ lọ, ẹlòmíì gan ń padà lọ sí ìdílé ẹ̀. Ẹ gbàgbé ẹ̀. Ìwọ ṣáà ti dúró ṣinṣin, jẹ́ kí ọkùnrin kó mọ́ sọmọlàkejì ẹ, jẹ́ kí ọ̀nà ẹ kó mọ́. Ẹ gbàgbé gbogbo yẹn, ẹ gbàgbé gbogbo yẹn. Ọlọ́run ọba ló ń fi oore sí, Ọlọ́run ọba ló ń fi àmì sí èpè àti àdúrà. Ọlọ́run tó dẹ̀ ń ṣe yìí kò ń ṣe ọba téèyàn bribe, kò ń ṣe ọba tí èèyàn ṣe kíni téèyàn bribe. Lọ́yìn ìgbà tí Boss Lady post ọmọ wọn gbà yẹn, táwọn kan ní, "Ah, Boss Lady, you're not supposed to post the baby." Wọ́n ní ní kíni, àìmọye àwọn ọmọ alálùbáríkà wọ́n máa tún gbójú ọmọ jáde, tá máa rejoice, ọ̀ tá máa rejoice. Ẹni tínú bá ń bí, tó bá ń bọ́ ọmọ tuntun jòjò ló bínú, ó kú ó kú Ọlọ́run. Ẹ jẹ́ kó máa bọ́ lọ́run ẹ̀fà wàhálà tiẹ̀ nìyẹn. Àmọ́ ohun tó bá ń bí wọ́n nù yẹn gọ́gọ́gọ́gọ́gọ́gọ́, òun làwa máa máa fún ẹ̀yìn. Òun náà dẹ̀ ni pé a bímọ, òun la ṣe máa máa continue láti máa kọrin ọmọ ní gbogbo ìgbà.
Ìjọlọsẹ, ìjọlọsẹ, ìjọlọsẹ.
How are you, ma'am? Yeah, I've been on night six.
Steez upon steez. Wọ́n ní ṣo ní kọ̀ǹpó. Hey, Mọ́mí Lọ́lá Ọdúnlámi, how are you, ma? How you doing? Yes, bí mo ṣe sọ. Yeah. Ayọ̀ ọmọ òun làwa ń yọ̀ ń bí báyìí. Béèyàn kan sunkún àwo òmò àti ẹ̀ láì dí àti ẹ̀wò ibi tán wà. Àwa ń dúpẹ́ fórí Ọlọ́run. Mọ́mí Yínká Ìyábọ̀ Láìfa. It's been a while. How are you, ma? Mọ́mí gbé bọ́dì. Ìyálóde gbogbo Indianapolis. Mọ́mí gbé bọ́dì. Ẹ gbàgbé. Gbogbo Indiana nìyẹn. Mo rí yín báyìí, mo yó. Mo káwọ́ méjì sókè. Respect, ma. How are you, ìyá ọkọ mi? Ẹ ti sọ fún mi ó gba àwọn nǹkan tá a fẹ́ wá ṣe. Ó yẹ kí n ti gbé flight kí n ti máa bọ̀ báyìí torí Ọlọ́run. Ẹ jẹ́ kí n mọ itinerary. Bó bá ṣe ń gbọ́ owó báyìí, màmá bá yín kó sápò, màmá bá yín kó sínú pọ́ọ̀sì. Welcome on board, ma. Ṣó yẹ yí kan tí mo sọ, ẹ̀yin èèyàn mi? So ẹ jẹ́ ká ṣáà rọra ṣe kíni, ká rọra máa gbé lọ bẹ́ẹ̀, ká rọra máa gbé lọ báyìí báyìí. Ẹ ká máa gbé lọ báyìí báyìí. Ọmọ wa yẹn ló ń dùn wọn, kò easy. Kò easy, kò easy. Ẹ ṣe mọ̀ pé téèyàn bá ti ronú tó ti wò pé nìyí kò lè ṣoríire, tẹ́ni yẹn bá wá gbé nǹkan rẹ̀ sílẹ̀ báyìí, chai, ó máa ń dùn, ká máa pààrọ̀, máa ń dùn yàn wọnú egun. Kéèyàn tún wò pé lágbájá o, ah, bó ṣe wà yẹn kò lè níláárí, kò lè rọ́nà gbégbá, máa ṣe pa ni, máa pa ni, máa jẹ́ ni, máa sún ni. Kọ́lọ́n wá gbọ̀nù ara, kọ́lọ́n wá ṣe ní ẹni ire, ẹni ayọ̀, kọ́lọ́n wá máa gbé oore ọ̀pọ̀ ní oore lé lọ́wọ́. Chai chai chai, ó máa dùn wọ́n wọnú egun, ẹ gbàgbé. Ó máa dùn wọ́n wọnú egun seriously. So ẹ lè expect kọ́ máa sunkún, ẹ lè expect pé kọ́ máa rí nǹkan kékeré báyìí, kọ́ máa fò sókè pé yéé, tó máa tú ẹ̀ tú ẹ̀, wọ́n máa tú fẹ̀lẹ̀fẹ̀lẹ̀fẹ̀lẹ̀fẹ̀lẹ̀, wọ́n máa tú bí ìgbà tí black man bàbá fẹ́ tú kẹ̀lẹ̀bẹ̀ síta ni. It's fine, ma. Thank you so much, Omilola. It's fine. Wọ́n máa tú kẹ̀lẹ̀bẹ̀ síta ni pé ó yá yẹ́gàjà yẹ́. Tẹ bá ti rí àwọn èèyàn tó bá ti ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, tẹ́ẹ̀dẹ̀ tẹ́ tó dẹ̀ jẹ́ pé oore kàbìtì kan lọ́hùn ṣẹ̀ṣẹ̀ ṣe fún yín ni, ẹ tètè ẹ sá. Kó ṣe pé ẹ mọ̀ jájà, kó ṣe pé ẹ lè jà, àmọ́ àwọn ọpọlọ kan wà tá a máa fi ń dọ̀jà àwọn ẹni bí ẹni ìyà, ẹni òfò, ẹni àdánù. Àrọ̀ra yẹ yẹrí ẹ, ọmọ yẹn lọ́pẹ̀lọ́, ọmọ yẹrí ẹ òkò ń bọ̀ títí títí tá a máa fi lo utilize oore yẹn, tá a máa fi utilize ẹ dáadáa. Ó ti yé yẹn, èèyàn mi. Ẹ à ń ṣàjọyọ̀ ọmọ wa lọ́wọ́. Ẹ jẹ́ ká continue láti máa ṣe kíni, ká máa rejoice, ká máa kínú wa dùn, káyọ̀ wa kún. Ẹ má worry. Ṣé violence ọ, a máa ṣe violence tó máa sú wa, a máa ṣe violence tó máa gbà sí, tó máa sú wa seriously. A máa ṣe violence tó máa sú wa. Àmọ́ báyìí àná ọmọ wa ò tí ọmọ wa ṣì ń ṣe kìíní lọ́wọ́. Ìyá náà, ẹ jẹ́ kára ìyá ṣe dáadáa, kí ìyá wa ṣọmṣọm. That's it, because a lot of there are so many people. If I message inbox mi ti try well message wọn pé Okay, I'll be liberal. I'll do what you all wanted. I'll do all you wanted, no problem. I'll do what you all wanted. Yes, that's what I'll do. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká rọra ṣe. Let's take to our walls. Let's celebrate our prince. Let's celebrate our king. Let's celebrate our boss lady. Kò easy, má jẹ́ n tàn yín. 18 freaky years, it's not easy. A lot of ups and downs, a lot of disappointments, a lot of smiles, a lot of cries, a lot of pains, sorrows, happiness, gbogbo ẹ̀ ló yí pọ̀. And that's the fact of life. At the end of it, ohun tó jà jù ní success tá a bá rí after so many years, the blessing tí Ọlọ́run bá fún wa after all those pains, blessing tọ́lọ́run fún wa la máa fi sọ pé yes, mo jèrè, Olúwa ṣeun. Òun náà dẹ̀ lọ́lọ́run ti ṣe fún wa yìí. Tó ti yé yín, kò sí bá a ṣe máa wà láyé tí orí ò ní mì. Mommy gbé body, yes mommy. Kò sí bá a ṣe fẹ́ rìn láyé tí orí ò ní mì. Orí máa mì, confam. A lot of things máa ṣẹlẹ̀, àmọ́ tá a bá dúró ṣinṣin pẹ̀lú Ọlọ́run, tá a dẹ̀ tọ́lọ́run dẹ̀ bless wa pẹ̀lú àwọn èèyàn gidi left, right and center, tọ́lọ́run dẹ̀ tún dúró tì wá, tó ń bá wa yọ àwọn èèyàn bí kúrò, torí ń gbà míì téèyàn bá wà láàárín àwọn èèyàn bí, àbí téèyàn bí kan àbí méjì bá wà pẹ̀lú ẹ, ó ṣeé ṣe kán dàrin àjò ẹrú, ó ṣeé ṣe kán tún ní ẹ kúrò níbi tọ́lọ́run fẹ́ kó o lọ. Tó ti yé yín kan tí mo sọ? So ní ìgbà míì tí disappointment bá ṣẹlẹ̀, èèyàn máa tún dúpẹ́ fọ́lọ́run ni pé wẹ́, Ọlọ́run ló mọ ohun tó fi ṣe. Ṣe understand nǹkan tí mo sọ? Tá bá dẹ̀ wo years back, tá wò pé okay, ẹ jẹ́ ká tiẹ̀ wo ẹ̀yìn, so many things ó ti ṣẹlẹ̀, tó ti ṣẹlẹ̀ tí gbogbo wa ti rí. A máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ayọ̀ àti ìdùnnú òun náà ló já sí fún wa lẹ́nu. So kí làwa ní ṣọpẹ́ fún? Ẹ máa wo ó tiyín. Ẹni bá fẹ́ jà, kó lọ jà, kó lọ bá àwọn ìdílé ẹ̀ jà, kó lọ bá àwọn family ẹ̀ jà. Wàhálà tí wọ́n nìyẹn. Èyí táwa ìṣe ń bí, àwa sì ń dúpẹ́ fọlọ́run lọ́wọ́. Àwọn ò rí nǹkan kan, àwọn ò gbọ́ nǹkan kan, àwa ń gbádùn ayé wa lọ́wọ́ báyìí. À ń dúpẹ́ oore kàbìtì wọlé.
Lágbára Ọlọ́run, láìpẹ́ láì jìnnà, ẹlòmínà àtúnṣe kí ni àtúnjá lòdù nínú team wa. Kí là wà ní ṣọpẹ́ sí? Bí àwọn méjì gan ni bí mo ṣe ń gbọ́, wọ́n tún já lòdù. Kí là wà ní ṣọpẹ́ sínú team tiwa? Team wa ò ṣe ká máa bàyàn jẹ́ ká bọ̀ ẹ̀ dáa. Ayọ̀, àlàáfíà, ìdùnnú, bó ṣe máa máa rí lọ nìyẹn. Bàdẹ̀ ṣe máa máa bára wa ṣe nìyẹn. Kò wá sí bá ṣe fẹ́ wà nínú team, let me say this, tí ò ní sí one or two wọ́wọ́wọ́ àbí nǹkan kan. Ọpọlọ, maturity, exposure, intelligence, òun la máa fi ṣe kíni, òun la máa fi handle ẹ̀. Àdẹ̀gbà ládùúrà pé the vision of a leader, the intelligence of a leader, Ọlọ́run á tún continue láti máa bá a ṣe kíni, láti máa increase ẹ̀ fún Dorcas Adéyínká. Ọlọ́run á túbọ̀ máa dúró tì wọ́n, á máa wà pẹ̀lú wọn. Bọ́lọ́run ti ṣe ń fi ọjọ́ ọ̀nà ara ọ̀nà wọn lọ́nà àrà ọ̀nà ẹ̀yẹ, Ọlọ́run bẹ́ẹ̀ ni Ọlọ́run á continue láti máa bá wa dúró tì wọ́n, á continue láti máa bá wa ṣe kí ni, máa fi protection and protect, á continue láti máa protect wọn lágbára Ọlọ́run. Bó ṣe máa rí nìyẹn. Another thing tí mo fẹ́ sọ, this stuff, there's this news circulating around about there's this news circulating about the FPPRO, that's the person of Mr. Mo fẹ́ wo nǹkan tí ACP Muyiwa Adéjọbí. Yes, of course, gbogbo wa láti rí, wọ́n ti ń gbé káàkiri. Oh, it was this, it was that, kìnnìkan kìnnìkan, ẹ ti understand. Mo kàn fẹ́ sọ yìí pé ṣe rí ipòkípò tí èèyàn bá wà nílé ayé yìí, ẹ jẹ́ ká máa ṣe kíni, ẹ jẹ́ ká máa rántí pé it is not a lifetime thing. Kò sí position tó bá hold, especially tó bá jẹ́ public servant, that is, tó bá ń ṣiṣẹ́ pẹ̀lú ìjọba, ẹ jẹ́ ká máa rántí pé kò sí ni we are what to everything ló ní fixed time, ló ní fixed time to do this, fixed time to leave, fixed time to be there, fixed time to excuse, fixed time for leave and all that. So news tá a rí kà, as seen on internet, òun ni pé according to Sahara Reporter tí èmi ní bíbáyìí, òun ló sọ fún wa pé controversial Nigerian police spokesman Muyiwa Adejobi removed from office, transferred to Delta Command. I think he was just promoted to DCP, abi? I think so. So yeah, according to Sahara Reporter ni mo ti rí eléyìí tá mo dẹ̀ rí pé mo take time kó tó di pé mo share, pé mo dẹ̀ sọ̀rọ̀ kò sùn, mo try láti wò pé okay, kí ni ẹ̀. So ohun tí mo fẹ́ jẹ́ ká mú jáde ńbẹ̀, gbogbo wa la mọ̀ itú àti gbogbo ohun tí Mr. Muyiwa, gbogbo wa la mọ̀ ohun tí ó ṣẹlẹ̀, declaration up and down and all that. Ohun tí èmi kọ̀ rí sọ ńbẹ̀ ni pé lẹ́yìn ọjọ́ tòní, yes, he has been promoted, right, and he has been transferred away from that office. Ṣé understand what tí mo sọ? Temporary, he has been transferred from that FPPRO's office. Ẹ má gbàgbé pé he was the one tí wọ́n wà lọ́fíìsì yẹn gbà yẹn. Gbogbo wa la dẹ̀ rí gbogbo ohun tó ń ṣe, gbogbo wa la rí pé abuse of power according to verdict tá a rí, judgment tá a rí. I think they adjourned the case, was it to September of October? Gbogbo wa la rí níbẹ̀ pé it was a clean, clear case of abuse of power. Gbogbo wa la rí níbẹ̀, and which is so bad, so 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 bad. Àwọn kí la fẹ́ ṣe sí? Kọ́lọ́run ṣàánú wa ni. Òun ni wọ́n wá ń sọ fún wa tí gbogbo wa ń rí news tó ń fly up and down sí pé wọ́n ti gbé wọn kúrò ní FPPRO's office o. Wọn kì í ṣe FPPRO mọ́. Wọ́n ti transfer wọn lọ sí ṣé Delta State àbí Delta, ẹ dà pé Delta State àbí Delta Command, ibẹ̀ ni wọ́n ní wọ́n transfer wọn lọ sí nísìn. Ọlọ́run á ṣe kíni, Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa. N tèmi kàn fẹ́ mú fàyọ̀ ńbẹ̀ òun ni pé ẹ ti rí ìgbà tán occupy office, àrí gbogbo gudugudu méje yàyà mẹ́fà tí wọ́n ṣe. Ẹ a gbọ́ gbogbo ẹ̀, gbogbo ẹ̀ lọ́tún lọ́sì. Òun dẹ̀rẹ̀ nísìn, wọ́n ti kúrò ní ọ́fíìsì yẹn báyìí. Yes, every post is a temporary one, exactly. Òun ni wọ́n ti wá kúrò ní ọ́fíìsì yẹn báyìí nísìn. Ẹ jẹ́ ká máa ṣe dáadáa. Tí bá ní kí n ka gbogbo ohun tí Sahara Reporter kọ ń bí báyìí, honestly speaking, kò wà palatable rárá. Tí bá ní kí n ka news tí Sahara Reporter fi, tí wọ́n fi report news yẹn, pé gbogbo ohun tí wọ́n kọ sábẹ́, I honestly speaking, kò wà palatable at all. According to Sahara Reporter ni o, lórí bíbá ìlà tí ń wò ó, according to ni o, Sahara Reporter ni o. Tí bá ní n kà á, gbogbo bí wọ́n ṣe sọ ẹ, is this, is that, kò, in fact, kò dùn létí, kò dùn lẹ́nu gan pé kémi náà wá bọ́ta kí n kà á. Tí bá dé, excuse me, mo kà á débì kan nígbà yẹn, mo kàn tún close ẹ̀ ni, because gbogbo àwọn nǹkan tó wà ń bẹ̀ ò tiẹ̀ kò ń ṣe nǹkan tí èèyàn fẹ́ kà síta pé somebody, one of our wọ́n kúrò from one office, wọ́n lọ sí another office, and then nǹkan tí wọ́n rí kọ nípa wọn òun rèé. Kò ń ṣe nǹkan tó dùn, kò ń ṣe nǹkan tó dá, kò ń ṣe nǹkan tó yẹ kí, kò ń ṣe irú àwọn report bẹ́ẹ̀ yẹn ló yẹ kí wọ́n kọ fẹ́yàn téèyàn bá fẹ́ téèyàn kúrò lọ́fíìsì kan lọ síbì kan. Do you understand what I'm trying to say?
Kò ń ṣàwọn nǹkan tó ń dùn mọ́yàn tẹ́ pé èèyàn fẹ́ kà pé, ah, oh, okay, nǹkan tó máa ń da kọ́ máa kọ́ pa yàn. He was a great man when he was in his office, he was this, he was that, you know, all those things. Gbogbo àwọn nǹkan tí mo expect pé kí n rí lọ́ndà Sahara Reporters news nìyẹn. I was expecting to see the good things he has done, expecting to see, okay, is this, is that, but n tá n kà ń bí báyìí, in fact, kọ́lọ́hún ṣe kíni, kọ́lọ́hún gbà wá ni. Ó ti yé yín. Kò sí nǹkan méjì tá a fẹ́ sọ òun ju pé let wherever tá a bá wà, whatever post tá a bá occupy, ipòkípò tí a bá wà, ẹ jẹ́ ká lò judiciously, ẹ jẹ́ ká lò dáadáa, ẹ jẹ́ ká lò nílò pé anything can happen. Ó lè dọ̀la, ó lè jẹ́ position tá a máa wà tẹ́mi máa fi bọ́. It happens. There are so many people tó wà lọ́fíìsì tó jẹ́ pé kò jẹ́ pé wọ́n kọ lẹ́tà pé kíkú wá márùn, nǹkan kan kọ̀ ṣẹlẹ̀ ni, and that's the end. For instance, tó bá yẹ pé nǹkan mi, ẹ wo ohun tí Sahara Reporters kọ fún daddy wa, kò sweet rárá, kò sweet lẹ́nu. In fact, mo ní kọ́kọ́ ní kí n kà á síta tẹ́lẹ̀, mo tún wò pé, ah, ee, ó lẹ́tìkẹ́. Ẹ jẹ́ mo bíà, ẹ jẹ́ n bá yín gbé síta, kí n bá yín ka díẹ̀ bẹ́ẹ̀ kí n tó máa lọ. Ó lẹ́tìkẹ́ ní nǹkan tí Sahara Reporters kọ sí ibí báyìí. Ó lẹ́tìkẹ́ seriously. Ẹ ara ń tà ń sọ nìyẹn. Ẹ jẹ́ ká máa ṣe nǹkan dáadáa. Òun ní sìn, according to Sahara Reporters, Sahara Reporter ló kọ ọ. Èmi dẹ̀ ni mo ní kí n kà á síta. Ẹ ṣe ti rí, Sahara Reporter ló kọ fún wa pé wọ́n ṣe kí ni, wọ́n ní controversial Nigerian police spokesman Muyiwa Adejobi removed from office, transferred to Delta Command. Sahara Reporter ló kọ. Òun rèé, kó má dàbí pé a parọ́. Ṣe ti rí? Ṣe ti rí? As seen on internet and in the news. Òun la fẹ́ kà síta fún wa. Wọ́n ní Adejobi, who for years served as the public face of the police officer, leaves behind a trail of scandals. According to Sahara Reporter, they said the long-serving and controversial public relations officer of Nigerian Police Force, Mr. Muyiwa Adejobi, has been removed from his post at the force headquarters in Abuja. Sahara Reporter has learned his deputy is expected to take over as he proceeds to the Delta State Command. Sahara Reporter ló kọ fún wa. Adejobi, who for years served as the public face of the police force, leaves behind a trail of scandals. At the force headquarters, he was repeatedly accused of repressing social media users, shielding the institution from accountability, and serving as the regime blunt instrument against dissent. How far that is true, I don't know. But Sahara Reporter, òun ló kọ eléyìí. Within the force itself, senior officers openly described him as being entangled in what they call women issues. According to Sahara Reporter, despite this, Adejobi was controversially promoted to the rank of Assistant Commissioner of Police, a move that raised eyebrows both within and outside the force as well. The promotion did not silence his critics, and instead it intensified public outrage and sharpened questions about his conduct and fitness for the senior role. His tenure also drew international scrutiny. Human rights lawyer Deji Adeyanju petitioned the United States Embassy, urging it to revoke Adejobi's visa over his role. Ah, ah, kí ló lè tó yìí? Lawyer Deji Adeyanju, kí ló lè tó yìí yóò wá pọ̀ báyìí? Over his role in repressing dissent and abusing his office. Among those he alleged victimized was Olamide Thomas, a nurse who accused him of retaliating against her after she rejected his sexual advances, according to Sahara Reporter, please. Another was Dorcas Adeyinka, a UK-based woman who accused Adejobi of framing her for murder. Bẹ́ẹ̀ni, a rí yẹn, a rí wanted tí wọ́n post, tí wọ́n gbé jáde ní May, a rí yẹn. She later sued him for abuse of fundamental human rights. Bẹ́ẹ̀ni, a rí, a gbọ́, a rí ó wọ court, wọ́n dẹ̀ fún wọn ní restraining order. A rí yẹn lóòótọ́. After these exposures, Adejobi reportedly stepped back from issuing official police statements directly. I don't know how far that is true. Allegedly, according to Sahara Reporter. Instead, he allegedly operated through a web of proxy platforms, including Ndigbo Young Professionals, Southwest Youth Alliance, Swift Reporters, and the Integrity Youth Alliance, group managed by associates such as Kehinde Adewale, Ibrahim Mustafa, and one Danjuma Lamido. According to Sahara Reporters, no new. His controversy did not end there. In one scandal that shocked even his colleagues, Adejobi instructed one of his cameramen, Aku Victor Chimeri, to steal human rights activist Omoyele Sowore's Ray-Ban glasses and act captured on video during the police protest. Ṣóyè yìí kọta, according to Sahara Reporter. Sahara Reporter ló kọ gbogbo àwọn nǹkan báyìí. Allegedly, mi ò mọ ṣe mọ̀, àwọn ni journalist, àwọn dẹ̀ ló ń kọ fún wa ní Ibi báyìí. After Sowore I'm sorry, okay, relentlessly exposed Chimeri's identity and location, the police authorities, through notorious former SARS commander Akin Fakorede, were eventually forced to return the stolen glasses, according to Sahara Reporter. Okay. Police sources said Adejobi's redeployment marks the end of a turbulent era at the force headquarters, Public Relations Department. Ṣé mo pé mo sọ pé àwọn ni former, àwọn ni FPPRO, ní àwọn ló wà ńbẹ̀ kó tó di pé wọ́n promote wọn sí, wọ́n fún wọn ní promotion. In a post on X, Sowore lambasted Muyiwa Adejobi, accusing the spokesperson of being one of the worst policemen ever recruited into the Nigerian police force. No problem, I do that. I have said this before and I will keep saying it. Muyiwa Adejobi is one of the worst policemen ever recruited into the police. Sahara Reporter, èyí pọ̀ o, mi kà bẹ̀yẹn mú, mi kà mú. His conduct is not just a professional. Ẹ jẹ́ àfilẹ̀, ẹ má jẹ́ àkà mọ́. Ibi tá a kà dé yìí náà, ibi tá a kà dé yìí ó dà. Èyí tó kù, ẹ jẹ́ ká filẹ̀ fún Sahara Reporter kí wọ́n lọ join join yẹn. Bí mo ti sọ lẹ́ẹ̀kan, there must be a reason for, excuse me. Bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, there must be a reason for this, for the write-up from Sahara Reporters. But there is one tó jẹ́ pé yes, I can categorically confirm, that we can categorically confirm, and that is the one that concerns Dr. Adeyinka. We all saw the illegal wanted post that was out. We all saw it. A dẹ̀ ti ń sọ̀rọ̀ nípa ẹ̀, a ti ń sọ̀rọ̀ nípa illegal post yẹn, a ti ń sọ láti last year, a ti ń sọ pé it is illegal, it is an abuse of power. But yes, a dúpẹ́ pé the matter was taken to court, and then there's a restriction order, ṣé restraining order ni, there's a restraining order, and then I think the case was adjourned. Then I think the whole court proceedings, everything starts in October in Nigeria, right? Then we know about the next thing. But so far so good. Ohun tí kíní yẹn fún wa ni pé he is no longer the FPPRO as it stands. I think since he has been promoted, he has been promoted to, is it DCP? So he has been moved to another, I think it was moved to Delta State or so. So he's no longer, he doesn't have any function as a PPRO anymore. He is now a DCP at Delta State Command. So story tí ó ń jà rànyìnrànyìn ní orí social media òun nìyẹn. So for some people do not really understand. Some people thought maybe he was fired. No, he is not. Because mo rí àwọn comments kankan akíní kan. No, it's not. They didn't say he was fired. He was moved. He was promoted. So wọ́n ti gbé wọn kúrò, wọn sí ní gbogbo agbára tán ló ń gbà yẹn to put wanted post out for offences that at the end of the day nothing was found. Do you understand? On Dorcas Adeyinka and then gbogbo àwọn gbùrùgbùrùgbùrù, putting restriction on accounts, at the end of the day there was no reason for it. Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, wọ́n ti move wọn kúrò ní department tí wọ́n ń lò tó fi ń ṣe gbogbo ẹ̀gbá, wọ́n ti move wọn lọ sí Delta. Nǹkan tí story yẹn tó sọ fún wa nìyẹn. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nǹkan tèmi ṣáà máa sọ ni pé gbogbo ipòkípò tá a bá occupy, ẹ jẹ́ ká occupy ẹ̀ dáadáa. Ẹ jẹ́ ká occupy ẹ̀ tó jẹ́ pé tá a bá máa kúrò ńbẹ̀, ẹ jẹ́ káwọn èèyàn rí nǹkan gidi tí wọ́n máa sọ nípa wa. Tó ti yé yín, nǹkan tí ìyẹn sọ fún wa òun nìyẹn. A dúpẹ́ fọ́lọ́run. No champion forever, exactly, Statike. No champion forever. So ohun tí nǹkan tó sọ nìyẹn. So for those of us that do not really understand, because some people were saying, "Ah, he was fired." No, he was. It's not as if wọ́n fire wọn, fire wọn. He's not fired. Do you understand? But he was promoted, and then wọ́n ti wá gbé wọn kúrò ní department tí wọ́n fi ṣe gbogbo nǹkan tí wọ́n ṣe fún wa ńgbà yẹn. Wọ́n ti gbé wọn kúrò ńbẹ̀, wọ́n ti gbé wọn lọ sí ibòmíràn. Ibòmíràn ni wọ́n gbé wọn lọ, out of, I think it's out of Abuja, Delta State ni wọ́n wá gbé wọn lọ pé kán lọ continue iṣẹ́ agbófinró tí wọ́n yàn láàyò tí wọ́n ń ṣe. Wọ́n ti gbé wọn lọ bẹ̀ pé kí wọ́n lọ ṣe. So tó ṣe rí nìyẹn, tó ṣe rí nìyẹn. A ní rí jù báyìí lọ, a ní rí jù báyìí lọ. Ẹ jẹ́ ká dúpẹ́ fọ́lọ́run. Bí mo ti ṣe sọ fún yín, ọmọ, we will continue to celebrate, we will continue to jubilate. It's the Lord's doing. Kò easy, kò easy. Akọlù gidan. Mummy Fadékẹ́mi bẹ́ẹ̀, ah yes, better o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Honey is sweet for my mouth. It's okay, it's sweet for my mouth, yeah. So ẹ̀yin èèyàn mi, my lovely people, bí mo ti ṣe sọ fún yín, this is not the time for us to start shouting, to start fighting, to start calling out. This was the time for us to intensify, ká enjoy, ká dúpẹ́ fọ́lọ́run, ká jó, ká yọ̀, torí oore ńlá ńlá, oore tí Ọlọ́run ṣe fún wa, oore má oore kàǹbà, oore tẹ́lómi tí ń wá for years, oore táwa náà dúró, excuse me, táwa náà dúró fún odindi 18 years ẹ̀, tọ́lọ́run fi ṣe kíni, tọ́lọ́run fi gbàdúrà wa. Nu adúpẹ́, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run fún wa ní oore yẹn, àdẹ̀gbẹ́délẹ̀. Ọlọ́run fún wa lókun àtagbára ká fi gbé náà láyọ̀ àti àlàáfíà.
Agbóhùn ìyá, agbóhùn ọmọ. Lẹ́yìn náà, gbogbo àìsàn tó máa ń ṣèyá lẹ́yìn tó bá bímọ tán, Ọlọ́run ṣe ní ṣe pé Ọlọ́run ò fún wa ní wàhálà pé ó ti bímọ tán, ó wà ń bí o, ó wà. Ọlọ́run bless wa pẹ̀lú yẹn náà pé pẹ̀lú ara pípé, ara jí pépé náà la tún fi ń tọ́ ọmọ wa lọ láyọ̀ àtàlàfíà. Ṣó ti yé yín? So that enough is what is enough for us to give thanks, to continue to dance, to continue to rejoice. Yes, so Mommy Funke Innocent, is the Lord's doing. Yes, Mommy Funke Kayode. So let's continue to enjoy. Tó bá ti post cutie wa, ẹ jẹ́ ká post ẹ̀ sórí wall wa, ká lo word of prayer fún. Let's love and appreciate the beauty. Okay, ọmọ náà dẹ̀ jọ̀bọ́ stage ju kí ló dálẹ̀ lọ. Anyway, mo ní kí n sọ fún yín, èmi ti lọ send application mi fún àwọn unborn girls mi. Mo ti ṣe application sílẹ̀. Mi ní fẹ́ kẹ́ wá lọ máa gbàgbẹ́ tẹ́lẹ̀, kẹ́ lọ gba ẹ̀yìn, kẹ́ wá lọ máa kó application lẹ̀. Mi mo ti kọ́kọ́ send application. Ṣó ti yé yín? So let's continue to celebrate our prince, let's continue to celebrate our queen. Ohun tó ń bí wọn nú nìyẹn, ọlá tó ń bí wọn nú nìyẹn, adé tó ń bí wọn nú nìyẹn, ìdùnnú tó ń bí wọn nú nìyẹn, ayọ̀ tó ń bí wọn nú nìyẹn, àlàáfíà tó ń bí wọn nú nìyẹn, ọmọ ológo tó ń bí wọn nú nìyẹn. Sẹ́yìn náà wá rí pé gbogbo gbàkúgbà ló yẹ ká máa celebrate ayọ̀ wa, ìdùnnú wa, alálùbáríkà wa, cutie wa, kọ̀ǹpó wa, steez wa, swag wa. Tadé ní káwọ́ ọmọ ọba, ọba ní ìyẹ́ ọba, bàbẹ́ ọba, orúkọ fúnra ẹ̀ ọba. Ẹ jẹ́ ká continue láti máa celebrate, ká máa gbádùn each time tó bá ti á pàpàpàpà. Ẹ já celebrate ọmọ wa. Àwọn ò gbọ́ nǹkan kan, àárín nǹkan kan, àlàáfíà wa òun la rí, ìdùnnú wa la rí, òun náà dẹ̀ yẹn. Tadé ní káwọ́ ọmọ ọba, òun là ń celebrate. Bẹ́ẹ̀ ni, ẹni bá wá ń wá ikùn, kọ́ wa lọ sí synagogue. Ẹni bá ń wá bẹ̀lẹ̀, ẹ jẹ́ kan wá lọ. Tọ́ bá máa fi dé hospital, wọ́n á rí oríṣiríṣi ikùn. Ẹni bá ń wá mark, kó wá mark nínú ikùn ẹ̀. Ọlọ́run ṣe, kò sẹ́ni tọ́lọ́run ò ṣọmọ fún. Ẹni tọ́lọ́run ò bá dẹ̀ tí fún, mo gbà ládùúrà pé Ọlọ́run máa fún ìyẹn. Ẹni tó ní inú re, tó ní ọkàn re, tó dẹ̀ fẹ́ gbé ọmọ jó, kò ń ṣàwọn wèrè èèyàn, àwọn aṣèrè èèyàn tí ò ní nǹkan kan tó dẹ̀ ń ṣe bí wèrè kiri o. Bí àwọn yẹn kọ́ la gbàdúrà fún. Àwọn alálùbáríkà tó jẹ́ pé wọ́n ń fojú àti mú gbogbo ara lọ́ fi ń tọrọ pé wọ́n lọ́n jọ fún mi lẹ́yọkan, agbára Ọlọ́run á ṣe fún wọn. Tó ti yé? Ìdùnnú làwa wà, àwọn ò gbọ́ nǹkan kan, àárí nǹkan kan. Tó bá wọlé ni kò fẹ́ nu sọ. Àsìkò tá a wà yìí, àsìkò ayọ̀ ni. Àwọn èèyàn sì ń fún wa nǹkan ọmọ. Àwọn míì kò tí ì gbọ́ pa bímọ. Àwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ lálẹ́ yìí pa bímọ. Ẹlòmíì ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ ní wákàtí tá à ń sọ̀rọ̀ yìí nípa wọ́n mà ní Dorcas Adéyínká bímọ, House of TMS bímọ. So ẹ má jẹ́ kán wá tọ́ wa wá, á jẹ́ kí n débẹ̀ kán wá jẹ́ bí gbàgbós gbàgbós lọ́ máa bá wa lórí ẹ̀. Má ti jẹ́ ká ṣe yẹn báyìí. Tó ti yé yín? Ẹ jẹ́ continue àti máa rejoice, and the Lord will continue to be with us. Bẹ́ẹ̀ ni o. Ah, Adéwìyí is very black. Àní mummy ẹ̀ ló jọ cheeks yẹn, cheek yẹn ló mú mi wá lè sọ ọmọ fún ni ó lè dàgbà ń sìn kó jẹ́ ẹ̀kọ́ máa rí tó switch ojú mi píà, ó jọ tó máa jọ ọba wa straight, kábíyèsí o, tó máa jọ kábíyèsí wa straight up. Bóyá ẹ̀dọ̀ wọ̀ páwọn ọmọkùnrin ń gbà mí, bàbá wọn ló máa ń jọ, bàbá wọn nìmí máa ń jọ. Ẹ máa rò pé ó jọ ìyá wọn lẹ́jẹ́ kó dàgbà, ẹ kò máa rí ojú yẹn tó máa change, ẹ máa wonder pé, ah, ṣé kì í ṣe ọmọ tán ló jọ mí, ó jọ mí yìí ni. Let's understand. So let's continue to celebrate. Àti wọn wá bàbá baby o, wọn wá bàbá baby o, ẹni tí bàbá ọmọ ẹ bá sọnù, ẹ kó gba station lọ. Tó ti yé yín? Owó gbogbo yẹn ò tí ìyá nísìnyí for now. Ẹ àṣìní ohun tí ó ń bí wọn nù yẹn gan làwa ń celebrate lọ́wọ́ ní báyìí ní báyìí. Àrẹ́dí àti àbọ̀rọ̀ máa trade. Let me tell you, if you continue to you come out bọ́ síbi orí burú, aṣẹ́wó, onídùúkúdọ̀, ọkùnrin mélòó ló ti dán kìnìkan kìnìkan. Àwọn èèyàn ò ní rí wèrè nínú wa, àwọn èèyàn ò ní understand pé ẹ wá náà, kí ló ń ṣẹlẹ̀? Ó ti yẹ yín bọ̀ báyìí, àṣẹ ọ̀rá ṣe yẹ ẹ̀ ọba wa sọ́dọ̀ wa tọ́ nípa wa ń jó, àwa ń yọ̀ ọ̀nà ọmọ ọgbà, kí ló happen? Ta ló wá ń nà rẹ̀? Ta ló ń bá rẹ̀ jà? Ta ló ń fọ́ rẹ̀ lórí? Ta ló ń bí rẹ̀ nínú? So Ẹ jẹ́ ká máa ṣe títí wa lọ.
Bẹ́ẹ̀ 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 lọ. Ìtẹ́ bá ti rà ní $100 rí lọ́wọ́ mi,
Ẹ jẹ́ ká máa ṣe títí wa lọ. Tó bá dọ̀la, àwa àtúwá yọ̀, àwa rejoice. Ọlọ́run jẹ́ kí n tètè ní time láti tètè wá lọ́la yìí. Àtúwá ṣe kí ni, àwa enjoy ara wa, àtúwá jó dáadáa, play orin ayọ̀tọ̀ mi, àṣẹ máa ṣe títí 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 ni. Àwọn òráyè wèrè mi báyìí o.
Àdúrà ló
Ọ̀nà sẹ́ni tó ní monopoly of madness rárá. Ẹ̀rí bọ́ stage bó ṣe ń rọ bọ́ stage at times, wọ́n máa wo fídíò wọn wá kọ̀ máa rẹ́rìn ni. Ẹ jẹ́ parí ẹ̀. Ṣẹ́tìrí ṣẹ́tìrí ìyá ọba, ṣẹ bọ́ ṣe ń rọ́ kìtìkìtì fún wọn, ó ṣe ẹ bọ́ ṣe ń yí, ṣẹ́tìrí ó ṣe gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́ gẹ́gẹ́ gẹ́gẹ́. Ṣẹ́tìrí wọ́n ṣe ń fi jó sí fún wọn.
Bákan náà,
Ẹ ti rí sìn. So let's continue to celebrate, and the good Lord will be with us. Thank you so very much. I appreciate you. Ẹ jẹ́ kí a máa lọ báyìí. Tó bá tún dọ̀la, àtúwá a lè gbé láyé ọjọ́ òun kan àbí méjì wá lọ́la. Mo gbàdúrà kí n ní time.
Mi ní sọ púpọ̀ lórí ẹ̀.
Yeah, mo gbàdúrà kí n ní time so that tomorrow we will come, àtúwá jó, àtúwá yọ̀, àtúwá celebrate, àwa dúpẹ́ fọ́lọ́run. Bẹ́ẹ̀ ni, àwa dúpẹ́ fọ́lọ́run.
Dorcas fi kún ẹ̀wọ̀n o. Dorcas fi kún ẹ̀wọ̀n o.
Wọ́n tó sọ pé rọ́bà ni ó rèé o. Bra ta wọ̀ lélẹ̀.
Bó ṣe dìbọn ráyè.
Ṣe ti rí pé bra lélẹ̀?
Bó ṣe dìbọn ráyè.
Bra nìyẹn. Ikùn wa rèé.
Ẹ jẹ́ fi hàn.
Ẹ̀yin aṣòṣì máa mọ̀ orí cyber.
Bó ṣe dìbọn ráyè.
Ẹ̀yin tó jẹ́ pé ẹ ní belief nínú ara yín débi tẹ́ máa ní belief nínú Ọlọ́run. Ikùn wa nìyẹn o.
Tẹ́rì bọ́ ṣe dì, tẹ́rì bọ́ ṣe dì pẹ̀lú kùn.
Bàtà kan yìí ni mo wọ̀ throughout the pregnancy. Ó comfortable by Bàtà mi ti uncomfortable.
Bàbá baby wa palace. Ẹsẹ̀ ẹ wo kùn, kéèyàn rí kùn báyìí.
Primark mo
Kéèyàn rí kùn báyìí kan ní ṣé eléyìí jọ silicon báyìí. Ọ̀gá.
Even top tí mo wọ̀, Primark mo ti mọ nǹkan mi, kí ló kàn mí? Èmi kò sí táwa ò lè wọ̀. Òun lélẹ̀ wọ́n ní káfẹ́ yín wá wọn torí lórí burúkú yín máa ní rọ́bà ni. Ó rèé. Ó rèé o, ẹ̀yin wá rèé o.
Ẹsẹ̀ rẹ̀ Rọ́bà dà ń bẹ̀ sí.
Ẹ̀yin wá rèé o.
Rọ́bà dà, rọ́bà tẹ̀ ní bẹ̀.
Abẹ́ ẹ̀ ṣé rọ́bà ni? Ẹ bá wa bí
Ẹ jẹ́ ká máa lọ, ẹ má ti jà ju violence.
Wọn believe ní.
Ọmọdé sáyidá.
Ẹ o.
Agogo ìgbàlà.
Tá ń gbé omi mi lọ, tá ń gbé lọ, tá ń gbé lọ. Honestly, mọ̀mí lọ́lá Adúlámi.
Ọmọdé sáyidá.
Mo ti sọ nọ́mbà jù, another baby loading. Àbí o, mo ti sọ fún ọ, mo ti kọ́ síbẹ̀ fún
Bákan náà, ẹ̀yin tí ẹ bá fẹ́ ra
Ọmọdé sáyidá.
Sísá tí kìí kọ́ ọmọdé sáyidá.
Ṣìkìṣìkì bámbá. Ẹ̀kọ́ bá wọ́n bá. Sáyidá kọ́lẹ́ tó bá ń bínú. Sọ pé wọ́n. Sọ pé wọ́n. Sáyidá ṣìkìṣìkì bámbá. Ẹ̀kọ́ bá wọ́n bá. Ọmọdé sáyidá. Ọmọdé sáyidá. Ṣìkìṣìkì bámbá. Ẹ̀kọ́ bá wọ́n bá. Ṣàkọsílẹ̀. Lórúkọ wọn.